Cases on visitors. All this on page 5 of the Saturday Tribune.
Interesting. Interesting, interesting, interesting. So those states still went ahead, to...
Put the mosque and churches too were open anyway.
Okay. Wish them good luck. Of course, mosques and churches, so religious centers. On the front page of the Guardian newspaper, Guardian Saturday, I'll take Boko Haram as in-law if Leah will be released, says Rebecca Sharibu. Yeah.
Oh.
Yeah. Yeah.
I mean,
What a mother will do.
and there might be some truth to the story that the young lady put to bed some times ago.
It's not impossible.
You know, the news was all over the place.
Most likely one of the most trusted sources from that angle, Ahmed Salkida, reported it, so most likely it might be true. But the mother would do anything just to have her daughter back. Imagine she's a grandmother, but the grandchild is in, what do we call it now? Captivity?
Well, if she were to be released today, well, I don't know if it's the same Leah Sharibu that will be coming back.
Definitely a lot would have happened to her.
And
She definitely would not look like, what she was. I mean, most likely, after having given birth, a lot would have changed.
even her mindset, indoctrination, you know.
I'll take Boko Haram as in-law if Leah will be released, says Rebecca Sharibu. That's on the front page of the Guardian newspaper on Saturday.
Boko Haram inducing youths to become terrorists. Military asks parents to warn their children, says it killed 106 insurgents, frees 72 victims.
Interesting.
Well, for me, this again, this issue about Boko Haram inducing youths to become terrorists and the military asking parents to warn their children. Well, it again throws up the question of what future plans are there for the average Nigerian youth. Now, beyond Boko Haram and northern Nigeria, beyond the general dearth of value systems and the current situation of the Nigerian youth is indicative that the country is actually sitting on a ticking time bomb. And the gradual collapse of our social systems and our continuous failed struggles to have in place a sustainable youth empowerment program has produced a generation of youths who seem to fear and respect nothing at all.
Definitely.
Yet they remain a mirror of the overall Nigerian society. And like I said, I'm trying to look beyond Boko Haram and northern Nigeria now, not just the future of the North is threatened by the future of its youth, but the future of us all, as a people, our collective future as a people. So for me, this headline speaks to the Nigerian youth, not just the northern youth, the Nigerian youth generally.
Definitely. Definitely. And it's not even just a Nigerian, a northern thing as it were. Just go out, go on the streets. See young men, young boys, just, man, what would a 30-year-old still be doing on his father's couch? No job, no whatever. He's just at home and they are feeding him and we think it's normal. That's abnormal. And that's a regular occurrence in most, homes across the nation. It's not just about the North now. We might not be seeing it as a challenge yet. But I tell you, in the next 10 years, if we do not do something about it, unfortunately, young kids are growing up to see these people and they are assuming that, well, there's no job, there's no job, there's no job, until we begin to see this thing as not their problem. I don't know if you get the picture.
Yeah.
Not some people's problem. When we need to own it, that as a people, Nigeria has serious challenges. How do we handle or cater to these young people that are increasing in numbers day by day? I read a particular report yesterday. I was doing a small research that, I mean, we've never had it this much. I mean, the billions, across Africa. When you begin to look at the number of young people, those who are entering the teenage every single day, every single day, and that is what is affecting even our elections. More people are getting qualified every year, to contest or to cause mayhem, depending on how the politicians choose to use them. Okay, so, and if we fail to cater to them and their needs, it means we have more hands to cause mayhem out there. It means if we're not careful, we have more touts than more credible hands that will work for us as a nation. So it's beyond an ethnic group saying hey, it's their problem, those northerners have come again. Hello, own it. Right here In Ibadan, we have young people who are jobless or just roaming the streets, who are abusing drugs.
1 million boys.
I'm telling you, we need to begin to hone this problem and not pass the buck as a people. And that's when we see it that way, then maybe we are ready, to get a solution, if you ask me.
Now, what we saw, we were talking about COVID-19 now, when this whole thing first started, the issue of lockdown, what we saw, I mean, we should all be concerned.
Just maybe.
Youths actually at night taking, going to
No, the spike in crime, yeah, definitely. And people now have to become their own security guards in their area.
the vigilantes.
I mean, so we should, this thing is just telling us something that, see, there's fire on the mountain, and the earlier we begin to find ways to address it, the better. That's just it. Let me quickly go back to the Punch newspaper. Federal government gives FAAN, FAAN, NAMA orders 45 days to relocate headquarters to Abuja. 45 days? Okay. Details on page 9 of the Punch newspaper.
45 days.
Federal Airports Authority. Those guys prefer Lagos.
Oh.
There's more money in Lagos. Ne?
45 days counting now with COVID-19.
Well, I don't know how they intend to do it, but of course, maybe they feel they can do it.
Oh, well. Lagos Ibadan Expressway to go up 315 billion naira. Project share for Abacha loot not known yet. That's coming from an official, and that's on page 4 of the Saturday Tribune.
You mean that road will still go up an extra 315 billion?
Oh.
I hope it will not even. I hope, I just pray that, because I read somewhere that it might even exceed 2021, maybe in one of these papers. Well, we'll get there.
What about infrastructure? Yes, but I still believe that this money, the people's money, is better used to address the lingering challenges of poverty and hunger. Talking about using part of the Abacha loot for these projects now, we cannot say precisely what went wrong with the previous N-Power programs, which in any case was severely criticized as being politically colored and induced. But what is apparent is that Nigeria still remains the world's poverty capital, and hunger has not disappeared.
Unfortunately.
After all, if we say we are going to use Abacha loot recovered funds for infrastructure, money was voted for infrastructure in our budget initially.
Sure.
So why wouldn't we be using this money now to address the issues such as poverty and hunger, which the looting of this money, the problems the looting of this money created in the first place? I think if this is sincerely done, I do believe that we would be out of the woods very, very, in a very, very quick period of time.
Well, let's look at, you see, we like talking a lot in this country. Implementation is always key. I mean, that's where the devil lies. It's always in implementation. When you say we want to do this, we want to do that, we want to, we want to, we want to. Okay, let's see how it goes. And that's why I still want to put on my positive thinking cap this morning, that we'll give them benefit of that and see how it works out, if you ask me. But that road, we still got 315 billion naira as we speak.
15 billion naira.
Well, I hope I can't wait for that road to just be completed. Seriously. But then, I mean, seriously.
It's been years. It's been years they've been on this.
I hope we can just do something about it. Fleeing Boko Haram terrorists abandoned 72 family members, says DHQ, Defense Headquarters. Picture of General Buratai right there. Fleeing Boko Haram terrorists abandoned 72 family members, says DHQ. Details on page 7 of the Punch newspaper.
Yeah, those family members should be able to show. They should know how they can be traced. I think they should be able to volunteer information if they are properly interrogated.
I'm sure they will be doing the right thing.
Revealed why Buhari picked Gambari as chief of staff. That's from that's actually from a columnist, notes from Atlanta, Farooq Kperogi.
Oh, that's interesting. Oh, okay. Okay, all right. You can guess what angle that story will come from.
Oh, well, definitely.
You can almost guess. All right. El-Rufai meets monarchs, security chiefs, others over Kajuru killings. Details of that on page 8 of the Punch newspaper.
I will share your 60 million naira face mask contract. Tailors Association. That's come page 6.
Yeah, okay. There's been a lot of euphoria about how that money Whatever happened to the money, or they shared it, or used it, as the case may be.
Oh.
Pains of Nigerian graduates who earn less than corps members. Details on page 24 and 25 of the Punch newspaper right there.
Yeah, that's part of what we were saying the other time, the frustration of the Nigerian youth.
Telling you, that's seriously frustrating. I mean, you were a corps member. You knew how much you earned. Now you graduated, you are working, and somebody is paying you less than how much you earned as a corps member. There's serious trouble. Serious matter there.
You see a graduate secondary school teacher, this one of these private schools, earning as little as 10,000 naira, some not even up to 10,000 naira, and you expect that kind of a teacher to be dedicated, to be committed.
What will he even teach the child, the pupils in his class? What will such a person? It matters. And these are things we really need to look at seriously in this nation.
And we have this one, EFCC hands over Diezani's property as isolation center, page 5 of the Saturday Tribune.
I'm talking about revenue share this month. Federal government, states, local governments share 606.196 billion naira this month. Revenues dropped by 227.265 billion naira. Still appreciable. Yeah, like we predicted, salaries should not be a challenge this month. It's next month that we don't know. They've said it almost 3 months ago that they should still be able to manage something this month. So states, federal government, and local government share 606.196 billion. Revenue drops by 227.265 billion naira.
Oh.
That's an RMFAC.
Well, miracles do happen. Let's still remain hopeful for the month of June.
Yeah, of course. Yeah, so
Oyo government suspends Bodija market leaders over illegal collection. Now, traders not using face masks will be suspended from markets, Iyaloja warns.
I think that's nice.
That's the administration that's warning us having since yesterday.
That's nice. They need to enforce distance in markets. It's high time that gets done. Let me quickly jump to the Guardian newspaper for major headlines there. Professor Omolewa saying universities should develop local materials to fight COVID-19. That's on page 2 of the Guardian newspaper. We also have police arraign man who beat wife, posted photo online. Okay. Body of missing 7-year-old found in co-tenant's vehicle in Ekiti. Wow. Diplomatic intrigues stall evacuation of Nigerians from Canada. And finally, we have Madagascar solution steers claims of local organic cure. That's interesting. Local organic cure. So Madagascar has now opened our eyes. Now everybody now knows that we can actually get cures from somewhere. We also have Maureen Uba performing in male-dominated field. That's the Guardian woman discussion there. Quite interesting. And I think, okay, we still have more stories. You have more stories from the Tribune newspaper?
Item 4.3 billion naira secret account. Ondo Assembly on warpath with Governor. PDP calls for proper investigation. And we have COVID-19. We are working on herbal remedies as coming from traditional worshippers. And Nigeria running out of foreign exchange amid the oil price collapse. Ex-US Ambassador Campbell. You remember Campbell? That
He has a street. They even named the street after him in Lagos, on the island.
one of the most outspoken envoys.
I mean, awesome. Awesome guy. I won't rest until my son's killers face justice. Father of Enugu final year law students allegedly killed by policemen. And details of that on page 22 of the Punch newspaper.
Yeah.
We also have studies show COVID-19 pandemic will affect women more economically than men. Okay. Iyembe Nwankwo, Wimbi's Executive Council Chair, says that. We also have Ondo Assembly probes 4.3 billion naira in secret account, summons commissioner and Attorney General. Details of that on page 9. Also on Saturday Punch newspaper.
And all this one is from the courts and the divorce courts, to be precise, what we call kokokoko in Yoruba. And this one says, my husband refused to work, sleeps all day. That's coming from a wife. She's arrogant. Usurped my position in the home, says husband. Now my wife is barren, engages in extramarital affairs. Please separate us. That's coming another couple. Now, he withdrew money from my Account, ran away to USA. That's another woman who wants to leave her husband.
Oh. That will be after collecting the money back.
And the man says he paid house rent while I bought foodstuff.
Oh. Oh, okay. All right. Interesting. Oh, well, it's Saturday. You cannot but see things like that. I cry every day. My husband abandoned me to suffer alone. 28-year-old new mother of triplets. Looks like the news you just read.
Yeah. And
Cuts such as that.
this one is that's funny that my husband denied paternity of my pregnancy, refused to come home, says wife. Now, I slept with her only once. The pregnancy can't be mine.
Oh. Ah, interesting. I thought they are married.
Only once. Yeah.
Okay, all right. Maybe when she gives birth, they'll go and do DNA testing.
You slept with her, you are saying it's only once that you can.
One is enough. Once is enough now. How many times do you want to? All right, it's Saturday, and of course, you're still listening to Conversation with Dayo and Tola, coming to you live from the stables of Oluyole 98.5 FM. This is how we do it, Mondays through Saturdays, 6:30 to 7:30 a.m. Is today your first time of joining? You're welcome. This is how we do it. Pretty soon we'll open the phone lines for you, our distinguished listeners, to join the conversation. If you are connected to us via any of the social media platforms, of course, our feedback channel, Facebook, facebook.com/Oluyole98.5 FM, on Twitter at Oluyole FM. Go ahead, drop your comments. If you're using Twitter, it's loaded kind of, so please add the hashtag conversation. I can see somebody dropping a comment, just tweeting at Oluyole FM. Okay, no problem. I can see it, but I might not be able to see the others if you do not use the hashtag conversation. On Facebook, just go ahead, drop your comments under the live stream. Okay, and we will pick your comments. Straight to the spot page of the Punch newspaper. Edo 2020 may hold in August. That's the sport minister right there saying it may hold in August. And we have Lawal backs home-based players to shine in Eagles. And of course, Collins Awoniyi Ujah return to Bundesliga action. Yes, so the German Professional League resumes today. German Bundesliga resumes today for football fans. At least you get something to do, something to watch, on Saturdays for the football fans right there.
Now, sports page of the Saturday Tribune, Balogun dreams a Germany return. All I want is sound coach for Eagles. That's coming from Dare, the Minister of Sports. And Iwobi's progress unsurprising, says Okocha. Sports pages of the Saturday Tribune this morning.
All right, we have also on the spot page, page 31 of the Punch newspaper, Drogba Diouf, not at my level. Eto'o, Samuel Eto'o. Barca can't win UCL with Setien's style, says Messi. And we have Balogun open to Bundesliga return. We have QPR reject Brugge's £3 million bid for Bright Osayi. And Abraham concerned about passing coronavirus to family. That's Chelsea forward Tammy Abraham concerned about passing coronavirus to family. That's from the sports page of the Punch newspaper. Something quickly from the Guardian Sports. Nigerians in race to save ailing ex-Eagles defender Sunday Eboigbe. And we have Bundesliga resumes today after 2 months of lockdown. Fans to watch matches behind closed doors. Augsburg coach to miss clash against Wolfsburg. League Two clubs end season in England. All right, so that's it from the sports. And let's just take some very interesting stories. Okay, I think this cannot but just catch your attention on page 3 of the Punch newspaper. Coronavirus, federal government to increase weekly testing by over 9,000. The federal government may be able to increase its weekly COVID-19 testing by 9,100 following its readiness to repurpose the tuberculosis gene expert machines already deployed in all states and the Federal Capital Territory, Saturday Punch has learned. The Nigerian Center for Disease Control, in its national strategy to scale up access to coronavirus disease testing in Nigeria, posted on its website, noted that the objective of planning to repurpose the tuberculosis machines were to decentralize and speed up testing across the country and strengthen national surveillance for COVID-19. In the document, the NCDC explained that the country has 407 GeneXpert instruments deployed in 399 health facilities across the country for use as first-line testing for tuberculosis diagnosis.
It, however, noted that the United States-based Food and Drug Administration had granted manufacturer Cepheid emergency use authorizations for the use of the instruments and specially designed cartridge in testing for COVID-19. Coronavirus, federal government to increase weekly testing by over 9,000. Details of that on page 3 of the Punch newspaper.
That sounds encouraging.
It is. It is.
At page 5 of the Saturday Tribune, despite hiking COVID-19 cases, 6 northern governors open mosque churches. Decision taken in a haste, that's coming from the clerics. Now, Umahi lifts ban on religious congregations in Ebonyi. Amidst daily spike in COVID-19 cases in northern states, governors in 6 states in the region on Friday allowed Jumat service to hold across towns and villages. In Gombe, Borno, Adamawa, Yobe, Jigawa and Zamfara states, the governors have also given churches the go-ahead to hold Sunday service tomorrow. Statistics from the Nigeria Center for Disease Control, NCDC, covering a one-week period indicates spikes in the number of recorded cases in the states. According to the statistics, between Friday 8 May and Friday 15th May, COVID-19 cases in Borno jumped from 142 to 191, Gombe from 110 to 124, Adamawa from 15 to 21, Jigawa 83 to 176, Yobe 13 to 32, and Zamfara 65 to 73. The decision of the governors to reopen the worship centers has, however, elicited sharp criticism from a cross-section of opinion leaders, including Muslim scholars and clerics. Despite ranking COVID-19 cases, 6 northern governors opened mosque churches. That's on page 5 of the Saturday Tribune.
Let me quickly go to page 4 of the Guardian newspaper. Diplomatic intrigues stall evacuation of Nigerians from Canada. Diplomatic intrigues and conflict of interest over the choice of operating carrier might explain why the scheduled evacuation of 200 Nigerians from Canada was stalled last Wednesday. While the Nigerian government designated local carrier Air Peace for the special operation, the Canadian government preferred Ethiopian Airlines, though at more expensive fares for the travelers. Now, meanwhile, Nigerian evacuees from Thailand are expected to pay about 162.3 million naira for hotel accommodation and feeding. The Guardian learned that each of the evacuees was expected to pay 240,000 naira as hotel accommodation for the period of 16 days and 57,600 naira for feeding for the same period, making a total of 297,600. The federal government, after the arrival of the evacuees at the Nnamdi Azikiwe International Airport in Abuja, had handed them over to the Nigerian Center for Disease Control, NCDC, to properly quarantine them for 14 days to ensure they are COVID-19 free. Diplomatic intrigues stall evacuation of Nigerians from Canada may arrive Monday. Evacuees from Thailand to pay 162.3 million naira for hotel accommodation and feeding. Government does not have capacity to foot the bill. Wow. Details on page 4 of the Guardian newspaper. Wow.
Well,
Are you sure some people will decide not to come back again? I mean, if you have to spend that much just to return to Nigeria.
it does not have.
Some people might be interested if it's free ride, but with this amount,
But government don't have any capacity to do so many things. What exactly does government have the capacity to do?
Kai, that's a big question. No?
Because
I mean, so what do they have capacity to do?
I wonder whether everything they tell you, you have to contribute, you have to do this, you have to do that.
Serious question right there.
After playing your own part as a citizen, after paying your taxes, after being...
You buy fuel in generator, you supply your power mostly. If you are not careful, if your road has erosion on your streets, you fix your road. You know, power supply, generator. Water, you drill your own borehole or dig your own well. It's a common thing. Nobody's even thinking about that one any longer in Nigeria. You need water, dig your own well, or you sink your own borehole. So what does government have capacity to do?
And honestly, sorry to be saying this morning, the central government, the way money is expended on sometimes very spurious projects, billions of dollars, billions of...
Big question from me right there.
And you hear of summits, you have economic summits, anti-malaria summits, this summit, that summit, with billions of dollars going down the drain.
And people cash out.
And yet when it comes to strategic things such as helping to save lives, helping to safeguard the lives and of Nigerian citizens, the government comes to tell you that they cannot foot the bill. Well, if it were to be a conflict situation, would it be the same story?
Ah, well.
Okay, Nigerians evacuate Nigerians from a conflict zone, and they'll tell us the same story that they cannot foot the bill, that you have to pay for that. This is something akin to a conflict zone, actually, anyway. Because if you are in a COVID-19 endemic zone and you want to be evacuated from there.
We are at war with COVID.
But Lagos Ibadan Expressway project to go up 315 billion naira. Project here of Abacha loot not known yet, says official. Now, so far, the federal government has approved about 240 billion naira for the reconstruction of the Lagos Ibadan Expressway out of a total of 315 billion naira, which is the project's value. The highway on which work has stalled over time connects Lagos, Ogun and Oyo states, and it leads to various regions of the country. The project has been stalled due to funding problems, changing original construction plan, macroeconomic indices, among others. The federal government had initially made a concession agreement with Wale Babalakin's Bi-Courtney to rebuild and manage the road for 25 years, but after the company failed to make any progress, the government on November 19, 2012 terminated the contract. Lagos Ibadan Expressway project to go up 315 billion naira. Project share of Abacha loot not known yet, says official.
All right. Well, talking about money, Ondo Assembly probes 3.4 billion naira in secret accounts, summons Finance Commissioner, Attorney General. The Ondo State House of Assembly has commenced investigation into the source of the 4.3 billion naira allegedly discovered in a secret bank account by the state government. The money was said to have been deposited into Zenith bank account by one of the past administrations. The money is said to have been in the said account for over 10 years. Whoa. Was allegedly withdrawn and spent by the Rotimi Akeredolu administration without informing the assembly. Oh, so it has even been spent.
Oh, so it has been spent.
Ooh. The legislators have summoned the Commissioner for Finance, Wale Akinterinwa, and Accountant General of the state, Laolu Akindolire.
Oh. Oh.
I just felt like reading the story, you know. I mean, so it has been spent. Okay.
The impression yesterday was that the money was still.
Exactly. Ondo Assembly probes to 4.3 billion naira in secret account, summons Finance Commissioner. Time check, 7 a.m. Destination time, 7:30 a.m. We got a short break. When we're back, feedback channel.
Are you aware that you can now obtain your certificate of occupancy in just 60 days under the Oyo State Home Owners Charter Scheme, OYHOC? Just buy the OYHOC recharge card for 6,000 naira only from the Office of Lands and the local government, LCDA, or at the Secretariat Agodi. Register your application by following instructions on the back of the recharge card, as the PIN number on the recharge card is the application number, and only applications with a vital PIN will be processed. The good news is that CFO processing fee for various types of properties are affordable and can be paid instrumentally. Not only that, your CFO can be used for bank loan or any financial transaction. It is now digitalized, so information on it can be accessed anytime, anywhere in the world. Hurry up! This offer is only available to the 31st of December 2020. For further inquiries, call 0700 696 52637.
Conversation with Dayo and Tola.
All right, so glad to know you're there. It's Conversation with Dayo and Tola. You just joining us? Okay, you missed it. But then, of course, it's time for you to join the conversation from wherever you are across the world. Our phone line is open. 08055009850, 08055009850. The feedback channel is bustling with activity right now. Facebook, Twitter, bustling with activity. So let me start with Facebook. I did dot on Biodun Marvelous. He saying, well done, sir. Okay. Oluwaseun Okikiola Okanlawon on Facebook is saying, I did enjoy your discussion, Mr. T and D. I pray one day we will get back on our path. God bless Nigeria. God bless Oyo. I just they pass by new from AKA Too Sure. Too Sure you are sighted. We'll go to the phone lines.
Hello, good morning.
Good morning.
Morning, sir.
Good morning, sir.
Hello, good morning.
My name is Philemon from Sako.
Okay, go ahead.
I just want to talk about the low cover that you just spoke about just now.
market traders.
Okay.
All right.
But there are still some places here in Oyo State where they are still banned not to even open their market at all. Just like in Tesiwaju now.
Okay.
There is no market in Tesiwaju since it closed down. Any woman try to break something out, the police will arrest the woman and took the woman to the station and also collect fine from the woman, the market woman. But I don't know whether it still exists that still no market, even though they wear face mask. That's just my question. And thank you very much, and you are well done for your program. God bless you.
All right, thank you. So, well, actually, that's a question for the task force team. They are the ones that will be able to answer mostly. But then, according to the news we read, markets where the market, women and anybody coming in does not wear face masks stand a chance of being closed. That's the much we can say.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Yeah, my name is William.
All right, Williams.
Yeah, First, thank you very much.
Williams, nice to have you.
I want to ask this question. This campaign to reform SARS or to end SARS, what has come off that campaign? See, what I'm asking, yesterday an issue occurred, something occurred in the another Saturday. I saw the way the was treated by this official, and I felt so impotent. And I asked myself, these are the people that are supposed to be protected. Those that cannot carry guns, those that are weak, they are the very people that are oppressing and assaulting and battering these people. What have they done that has made them such enemies, those that should protect them? I don't understand what is happening. Is it a crime? A crime of, the powers that be.
All right. All right, Williams, I think we'll have to let you go. The voice is breaking. It's not too clear. Please do well to call us back. Thank you so much. We'll quickly go back to... Okay, here comes another call.
Hello, good morning.
Good morning, sir.
Good morning, sir.
This is Sunday from Nairobi.
Okay.
Okay. I'm a call from Thank you.
I say well done.
Thank you so much.
My own contribution on the issue of those people that they are killing in different states in Nigeria.
Okay.
Now, I want to ask a question that does it possible for an individual to carry an ammunition to protect him or herself? Does it
Oh, thought I was going to ask the question again and make it clearer.
Oh.
All right, on Twitter, at Olakunle Don is saying, I don't blame Adesina for insulting Obasanjo. Oh, really? I blame Buhari for outsourcing his speeches and administration to... Oh, I can't use that word on here. You use the word that is not. Eh?
Mm.
So please, let's be.
Uncomplimentary.
So please, Olakunle Don, thank you for your comment, but let's use some good words on here. Back to the phone line.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Are you hearing me now?
Yes, we can hear you much better now.
Yes, better.
I was asking a question earlier. I said this campaign to reform SARS or to end SARS, what has come off that campaign?
Okay. Okay.
See, I'm asking this question because of what I observed yesterday around Dubai. How a woman was, treated, assaulted by this person. I don't understand why a person that was not armed, that is so frail, weak, how come she will be so assaulted for whatever reason? These are people that are supposed to protect the weak in the society.
Mm.
Why is it that you are the ones actually oppressing, exploiting, battering those you are supposed to protect? And I ask a question, is it a crime in this country to be weak? It's a crime to be weak in this.
Mm.
Must we all be lions and tigers before then we can expect a level of protection from the laws that should protect the weak?
Okay. All right, Mr. Williams, your point has been made.
Bless you, God bless.
I think the SARS thing, NSAS thing, at the time they restructured the name from FSARS, they decentralized and all that. But that's a question for the Nigerian police force to also answer.
I think more still needs to be done by way of reorientating the police.
Definitely. Definitely. I mean, police brutality is on the increase, and something must be done about it.
Hello, good morning. Good morning.
Good morning, Dayo and Tola.
Oh, good morning, Grandma.
Morning, Grandma.
From Ilorin.
What can the government do in this country? They can only get money and share. Please, what are we going to do? Eh? What are we going to do? Shall we not do like Russia did in those days? At the French Revolution?
Oh.
Ah, I'm tired, bro. Let them be afraid of God. Let them be afraid of before he descended on them with high judgment. Thank you. God bless Nigeria. Thank you. God bless Nigeria.
Amen.
And bless you too.
Thank Amen.
Happy weekend.
Amen. Thank you so much, Grandma. Really appreciate your call. Ojedo Konfemi Zakios on Facebook is saying, morning, Mr. T and D, more strength for you people. Amen. Sonny Adeola is saying, great work. Adams Olamide John saying, good morning, Mr. Dayo and Tola. Happy weekend to you. Please stay safe. Thank you so much. Sunday Emmanuel saying, Mr. Dayo and Tola, good morning. We know for sure that God will save us in this Nigeria. What are they going to use the money collected from Ondo accounts to do? They've spent it already. May God deliver us.
What ìlú?
Ó ti lọ, ó ti lọ. All right. Ojikutu Abiodun, good morning, sir. Sir D and T, well done. God, please have mercy on us and remove this pandemic from the whole world. God bless Nigeria. God bless your state. From Ogbomosho, Orugbade William Oro from Ogbomosho saying, good morning, Magas.
Oro.
Thank God that federal government is focused on the completion of Lagos Ibadan Express Road, either genuinely or otherwise. Now you talk more. But is there any latest on Ibadan Ilorin abandoned express road? I told somebody, I said, anything Ogbomosho these days, count me out. That road, because that's the only way to Ilorin. Abandoned express, especially phase 2 of the project, or Oyo to Ogbomosho. I know that's what you're talking about. I know that's the road. We'll have to ask somebody like Babatunde Raji Fashola, Minister for Works, to respond to that question. We're back to the phone lines.
Good morning.
Good evening, sir.
Good morning. You are on.
Thank you, sir. Mr. Dayo, good morning. I'm Falodun
Oh,
Good morning, sir.
from Popa.
Mr.
morning, sir. Please go ahead.
Morning, Mr. Falodun.
On what I just read, on market leaders suspended, I think it's a very good beginning for Mr. Governor. I've said it on different platforms that Mr. Governor is already a nice man because he became a governor. He was now elected to come and be a national governor. Now, to come and be a national governor, Oyo State is very complex. And briefly on the issue of the so-called Lagos Ibadan Expressway, it's very shameful that this country cannot construct less than 200 kilometers of road on 10, 15 years. It's very shameful. And what is happening is what I call corruption. And we people, the political elite, are not ready to fight corruption because that is where they are leaking. That's the problem we have in this country. So, to me personally, maybe we have to go to what I call Lagos Ibadan Express Road, www.corruption.com. That's what is happening. Thank you.
All right, thank you so much, Mr. Falodun. Just open the website for Lagos Ibadan Expressway. But I know what's trying to talk that we need to probe money that has been sunk into that road thus far.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Sunday from Nairobi.
Okay.
Okay.
So I asked a question formally that is it possible for an individual in Nigeria as a citizen to have his own rifle to protect him or herself? Because in the northern part of Nigeria now, so the government of the area, they are just silent. And the bandits are killing people every day. People are starting crying out and without any help. Please, how do you want them to, what do you want us to do?
Okay. Well, I would not support that people should pick up arms.
That's wrong. Not even because we're on here, it's wrong. But then for people who are licensed to carry arms, there's a way they go about it. I think Commissioner of Police is the one that signs the firearm license, and they are the only ones that have the rights to license you to carry arms. Aside that, please do not pick up arms to protect yourself for whatever reasons, wherever. Please make use of the security agencies around. Call the police, and we hope Amotekun comes up pretty soon, and then we can maximize them as well.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Sorry, Williams calling back again. I want to ask a question. Now, my first question is this.
All right.
Are you optimistic that this time around, that Lagos-Ibadan Express Road will be finished? See, that is a cash cow.
Well, Williams, thank you so much.
It is a cash cow.
Oh, cash cow.
All right.
So I don't think it's going to be finished.
Well.
Lastly, this PMS that the governor instituted, it is not working. Now, these guys, they've reverted back to their normal way. Now, I heard about the chairman of Bodija Market that somehow has been arrested or released of his job. Yes, that is commendable.
Suspended.
But this PMS policy is not working. How come somehow the government has relapsed, has accepted the way we talked about this thing for 3 or 4 months, the governor.
Williams, I'm sorry we'll have to let you go. There are several people that want to contribute on the program.
All right.
Thank you so much.
That's not.
Thank you so much. The line is still open, 08055009850. Funny enough, we had like 2 or 3 people calling back again. And I'm sure there are several other people.
Yeah.
Hello, good morning.
Good morning, no.
Morning, sir.
Oh, I don't know.
Yes, sir.
Thank you, sir.
Mr. Jalauso Ipadeola from Lanlate.
Okay.
Nice to have you, sir.
Please, I want to contribute to the issue of looking for drugs to cure coronavirus.
Okay, sir.
Okay.
We've been hearing of the area of say the number being cured in the whole world, or say in Nigeria and other states. Then the drugs they use to cure these people, why can't the government organize those people who are taking care like that, and then they analyze the type of drugs they can use, and other people will continue using it, rather than be talking, say we don't have drug for this, we don't, when people have been cured already. So please, government will work on this.
All right. Thank you so much, Mr. Ipadeola from Lanlate. Really appreciate you for your comment. Adeola Sunday. Okay, Tunde Faukonla is saying, well done, bros. Please help beg our federal government to open churches, schools, and the rest, since mosques have been opened as well. It's churches and mosques that were opened in the north, and it's not federal government, it's the state governments that did that.
You have to open, you know.
Alagbe John Adetunji saying, everybody's a local government. You provide everything for yourself. Okay, all right. We understand, Alagbe.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
My name is Honorable Salami Abiodun.
Okay.
You said something earlier on Good Morning Tola and Alhaji, I forgot the same.
Dayo. Dayo.
Dayo, thank you so much.
Adayo, sorry sir.
Where are you calling from, sir?
Good morning. I'm calling from Oje.
Okay.
You said something about unemployment.
Okay, nice to have you. Yes, sir.
People are, we have many people from, let's say, from 18 to 24, or from 24 to 33 without having a job. There are many. And the only solution that may I think, if our government can do it for us, I don't know. If they can, if people can have access to loan, the loan that will be, that will be for the people in that category, will be on a straight line interest rate. And when they have access to it from federal government, I mean from CBN to state, the state will get, we serve as a guarantor in getting the loan. When people now have access to the loan, they will use it within a period of maybe 1 year, and a single line, single straight line, whatever they have the term they normally use, and it will be beneficial to our people. A lot of youth have, they can do a lot of things on their own, but the money, having access to funds is the problem. Look at this pandemic now. A lot of people will still go down again. So a lot of business will still go down again, and we are still going to have problem again. And these people are already there, having no job.
A lot of guys were there around Mokola, Oje, I mean, our Oje here, and some other places too. They are able-bodied, but they don't have a job. Even we see some graduates among them, they don't have a job.
Mm.
So you see, we need to, I mean, our government need to do something about it.
All right.
Thank you. And on the issue of Lagos Ibadan Expressway, everybody continue to share the money.
Mm.
So, but I believe God is there.
Okay.
Thank you.
Thank you so much for your comment. We really appreciate you. Opeyemi Israel Oyeniyi on Facebook is saying, Ọkọ ọba, àdá ọba kò ní ṣe ikú pa yín ní orúkọ Jésù, àmín. Okay, amen too.
Amen.
Thank you very much. Adeola Sunday, good morning, Diane Tola. The decision to open up religion center is a good decision, but government need to do more in fighting COVID-19. My fear is that do they have the capacity to arrest the widespread of this pandemic? Comrade Adeola Sunday from Shaki. Back to the phone lines.
Hello, good morning.
Hello, good morning, sir.
Good morning, sir.
I am Sheon. I'm calling from Ogbomoso.
Mm.
Sheon from Ogbomoso, please go ahead.
Listen, I want to contribute on the issue of Amotekun.
Go ahead.
Okay.
And I think the OPC, they used to be supernatural sometimes.
All
I think by the using of traditional power. So if I happen to be a born again Christian or maybe a very spirituality Muslim, right? So as a governor, are you think as a born again Christian or a devoted Muslim, are you think I can sign for the using of OPC member that affect of the criminal activities my state?
Mm.
So to me, I think so. Are you think it's right for a born again Christian governor or a devoted Muslim to employ OPC that are using charms to cover insecurity in my state? So that's why I'm concerned on the case of Amotekun.
right. All right.
I think that depends on you and what you believe in. You are the best person to answer that question yourself.
As a matter of fact, there are some occupations that when it comes to it, your religion, it matters, but you have to consider yourself first.
It would not matter.
For example, if you're a pastor and you're a military man, I once had a pastor like that, was a major in the army. You know, somebody had to go and, pastor, what if you go to war, will you kill somebody? He laughed. He said, that's my job. You know, all right.
Oh.
So, I mean, when you begin to put all these things down, if you are sick now, you get to hospital, will you look at the doctor and ask whether it's a Muslim or Christian before he will treat you?
Mm.
Life matters.
And if you are a governor, for God's sake, you are governor for everybody, for traditional worshippers, for so.
For everybody, that's it. That's it. Even those who don't believe there's a God, you are their governor. Oh, we lost that call. On Twitter, Yusuf here is saying on the school feeding project, says some people just keep working like towards all in a bid to cash out for selfish interest. Posterity will never be kind to some people. Ah, okay. And he even mentioned the Federal Ministry of Disaster. And okay.
Hello, good morning.
Hello, good morning.
Good morning,
DNT, good morning, sir.
Good morning, sir.
sir.
Well done.
Yes, sir. Your name and location, sir.
My name is Mr. Ayatoye Joshua from Ogbomoso.
Okay.
All right.
Nice to have you, sir.
I want to contribute on the issue of Nigerians
Please go ahead, sir.
that are in another country. Please, we want to implore federal government to please, to please, to please save souls that are dying there. Because I can imagine why the federal government will say they cannot evacuate our citizens from another country that are facing war. Please, we are imploring them to please have mercy on them. Thank you. May God be with you there.
Amen.
All right, thank you so much.
All right. Thank you so much. We really appreciate it. Yusuf AI also on Twitter is saying Nigerian youth, students, and other recognized bodies needs to stand and face the government against what we don't want, or else this corruption will continue. And he was talking about the homegrown school feeding program where some billions have been said to have been spent in giving foodstuff, you know, to some people to feed their children at home.
Mm.
I think we need to have a discussion about this one day.
Mm.
Is that still homegrown school feeding program?
Elaborate discussion.
They should just give it another name.
Palliatives for vulnerable children. Hello, hello, good morning.
Good morning.
Good morning, sir.
Good morning.
Morning, ma.
Good morning, ma.
Your name and location, ma.
My name is Alhaja Fatima Buyekin, aka Muslim from Mauritania, Ogbomoso.
Okay.
Thank you, ma. Thank you for joining us. Your comment, ma.
Good morning, Uncle Tayo and Tola.
Good morning, ma.
Nice to have you, ma.
I want to remind the federal government about the money that they want to give to people that poor in Nigeria. Which time, which day they want to give them?
Okay. Well, I think
You don't understand me?
I didn't get that question properly. I'm not sure you got it too.
She's talking about the federal
The money that the federal government
Okay.
told the poor, the people that poor in Nigeria.
Oh. Okay.
If you have 5,000 in your account.
Okay, I get it now, Alaja. Well, I'm sure the necessary people will have a response to that.
COVID-19 palliative money.
Thank you so much for your comments, ma. We really appreciate it. That those who have more than 5,000 or whatever will not get.
You know, people have continued to ask this question, when will that money come?
When will that money come? Okay.
We have been seeing scams anyway. People were posting something on Facebook.
They are doing school feeding program.
Mm. Hello, good morning.
Good morning, sir.
Good morning, sir. Hello.
Hello, you're on. Oh.
From behind.
We didn't get that name, sir.
Hello?
Hello.
Your name and location.
From the line.
Okay, Mr.
Okay.
Aderemi, please go ahead.
From Ogbomoso.
Please go ahead, sir.
Now, on the issue of Lagos Ibadan Expressway,
Okay.
what the federal government is telling us invariably is that that 3.12 billion naira of Abacha Limited money we have collected has been extended. And that way, the road that has not been completed. And they are telling us that additional 3 billion naira will still be expended on the money, on the road. This government of this country, I don't think whom they think we are. They thought everybody in this country are kids. They thought everybody in this country are married. But we know whatever man does today will definitely face tomorrow. Let them continue with those their hunting and panting character. Some people, I always say it, some people have gathered themselves to be looting this country. And we know anarchy, prosperity will sell sooner or later. So that's what I want to say on that. Thank you.
Thank you so much, Mr.
God bless you.
Aderemi. We really appreciate your call. Quickly back to Facebook. Eyitola Adebola is saying, good morning, T&D. Please, Nigeria Commission should go ahead to use Air Peace to bring back Nigerians from Canada because it is cheaper. Mrs. Adebola, oh, you don't have somebody coming from there. Well, is you're right, even if you have someone. Bolale Areo is saying, good morning, guys. Anytime I think about my country, I see that it's only God that can help us. Of course, no doubt. Adebola Lanre, Nigeria is a country without plan for incoming generation. The aftermath effect of it will not go well for the country. Lanre from Ogbomoso. Ogundairo Olasumbo Shofoluwe say, morning, T&D. The rate at which young guys and young ladies become street boys and call girls is alarming. I keep wondering on our offense to the government. Olatunji Oluwabukola is saying, good morning, sirs. Well done. Please, we need more sensitization and citizen engagement, particularly on the use of face mask. We shall be victorious. Aremu Isaiah, you guys are doing a great job. Well done. Keep it up. Sunday Emmanuel, well done once again. Please let FG declare religion to open for mass to go worship their God. Okay, I think I understand. Some state governors in the north just did that. We hope they don't regret that decision. Tunde Faokunla, okay, I think I took your comments. Finally, Alagbe John Adetunji, everybody is a local government. You provide everything for yourself. Final call, 30 seconds.
Hello, good morning.
Hello, good morning.
Morning, sir.
Good morning, sir.
This is Olaleye from Ogbomoso.
Nice to have you, sir.
I've been trying to call on this line since then.
Oh, sorry. The queue is always much. Sorry. Briefly, your comment.
Okay. When are we stopping deceiving ourselves in this country? If you can look at the history of everything, it looks like as if this colonial master is still ruling us. Eh?
And we are pretending as if we are independent. If the money being collected to serve our people, we do not even know where these people are putting it now. Eh? We are shouting, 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 shouting on what is we think it is medicinal. Eh? And we cannot use our own understanding to get things out of it. You see, by the thing that as the thing is going now, we just have to appeal to God to come and rescue us.
That's it, Mr. Lale.
This country as it is now, is only God that can rescue us.
Yes, sir. Thank you so much, sir.
So I will still be trying to call. So thank God I am able to come in this morning.
All right. Thank you so much.
So that's okay.
We look forward to your calls too next week. Thank you so much, Mr.
Yeah, that's okay. That's okay.
Lale. Thank you so much. That was the last call for today. Williams Ologuneru, Sunday from Ilara Owode, Grandma from Ilorin, Mr. Falode from Kumapayi, Olodojola Osho Ipadeola from Lanlate, Honorable Salami Abiodun from Oje, Ashewan from Ogbomosho, Mr. Ayantoye Joshua also from Ogbomosho, Alaja Mujidatu from Ogbomosho, Aderem from Ogbomosho, and Olale from Ogbomosho. Ogbomosho took the day today, Otola.
Well,
Mary, are you from Ogbomosho?
No, I'm not.
Okay, all right. Okay, that's it on the show today. Dayo and Tola Conversation. We have Mary in the studio. She's the way she's. You are flying Emirates. Ah, there's no EPL today, but Bundesliga is starting.
and Bundesliga.
Please, we get something to watch for the weekend.
Yeah, definitely.
Mm.
The spice of Bundesliga behind closed doors, Mary, where lies the spice?
Mm-hmm.
Okay, I think that's the big question. But the truth is, I don't.
Okay.
There's this proverb they used to say. I didn't. I'm trying to remember it now. Where they say, you make do with what you have. At least you still have something.
Mm. Well,
No matter, there's still something.
As the bird flies, so we aim the stone.
let's make do with what we have for now, Abi. Okay. All right.
Let's just manage it. We don't mind.
All right. All right. That's it on the conversation with Dayo.
Leave everybody's.
I will leave you in the safe hands of Mary. Up next, Sport Tidbits. Don't go anywhere.
Well, definitely Sports Tidbits this beautiful Saturday morning. This morning, there's a whole lot to talk about. Bundesliga is back. Yes, it is back. We will be having some line of matches in the German Bundesliga for today. We will get to talk about that one. But apart from the Bundesliga, the English Premier League, there are a whole lot of conflicting stories coming in from that angle. Also, the Spanish La Liga also having a whole lot to talk about. There will be so much for this morning. Also, we'll go down to talk about Formula One, but that will be when I will be right back. Well, Sport Tidbits, yes, that is the program. It's going to be 20 minutes talking sports right here on Oluyole 98.5 FM. Well, special welcome to everyone who is joining us from Agility FM 92.1, OK Go FM 96.3. Just joining us on the website, on Facebook, on Twitter, on Instagram. I was saying a huge welcome, welcome, welcome to the show. My name is Mary Akinshola. Let's get straight to business. Okay, we start off from the Formula One, where it's been drama and drama and drama and drama and drama. But the way the drama is going, I don't think it's going to be ending anytime soon. Well, we started from here, where Formula One and Silverstone, that's talking about the organizers of the British Grand Prix, they have agreed a deal for two Grand Prix to be held at the track this season. Owners of the British Racing Drivers Club and F1 had been far apart in the assessment of an appropriate fee for the track to host the event. But a compromise agreement has now been reached after negotiations this week. However, a new threat to the races has emerged in the UK government's plan to impose a 2-week quarantine for all international arrivals. Well, Silverstone Managing Director Stuart Pringle told newsmen, let me quote him now, he says, "I am delighted to confirm that Silverstone and Formula One have reached an agreement in principle to host two races behind closed doors this summer." Well, just like they have rightly pointed out, the UK says if you will be coming into this country, we have to quarantine you for 2 weeks.
Now, the way it's going to go, if Formula One and Silverstone says, oh, let's have this race here there at the Silverstone circuit, the big question would be, for how long would the people who will be participating in this Grand Prix come into the country? Will they be in the country like 3 or 4 weeks before? They will have to stay for 2 weeks, and then, the way the whole drama is going to go. So everyone is still wondering. The big question still remains, will there still be a Formula One season for this year, 2020? Do not forget that for Formula One season to be a Formula One season, it has to have not less than 8 races. Now, this season, we are yet to have a race. Don't forget that though Austria are saying that they might still have the Austrian Grand Prix, we will still get to see how those ones will pan out. But Britain, that's talking about the British Grand Prix and the Silverstone organizers, they are the ones that are on sport right now, and they are telling everybody that the way it stands, we definitely will have races this season. Okay, still talking Formula One now, straight to all the drama, drama, drama as it stays. Well, the driver market shake-up that we witnessed, that was on Thursday. Sebastian Vettel, he has announced that he would be, when talks broke down now between Sebastian Vettel and Ferrari, so Ferrari said, oh, I think we're done with Vettel, let's move on. And moving on, they decided to get the services of Carlos Sainz all the way from McLaren. Now, this is the big deal. Everyone is talking about the fact that we will be having Carlos Sainz and the young man talking about Charles Leclerc, who seemed to be the man everyone is looking at as far as Ferrari is concerned. We're talking about, oh, we'll be having the both of them right there. Leclerc just 20, Carlos Sainz will be 25. Who exactly will be Ferrari hinging their hopes on to bring in the Drivers' Championship? Now, the big story here is, for those who understand the antecedents of Ferrari, Ferrari has, they don't really make good calls. And in recent times, when it comes to dishing out team orders, don't forget that 2019 for Ferrari was a tragedy. It was a total tragedy, because at the end of the day, it was more like everyone was asking, who exactly is Ferrari's priority? Is it Charles Leclerc? Is it Sebastian Vettel? We didn't get to know. And at the end of the day, we saw these racers go head to head, and even they ran into each other at some point during the tour. So it's going to be big for this season. And what exactly will Charles Leclerc do? Don't forget, McLaren in the Ferrari, Carlos Sainz in the McLaren has been absolutely fantastic. He has that going for him. I think there was this race where he was P20 and he ended podium. Carlos Sainz, he has had about 100 races to his name already. No one is talking about saying, oh, this guy is going to be a sidekick to Charles Leclerc. Everyone is saying the both of them will be going head to head. Probably the person who comes out better will be having the support, the team backing. But the point is, at what point for Ferrari in 2021 will they decide that this is the person we want to stick with now? The worst thing that can happen to a team is saying, oh, let's keep it a free for all. Let everybody just go. Let's just see what happens. Now it's going to be terrible. It has somehow worked for Mercedes, but then you can't take away the closely knit, let me say also the mutual respect that the Mercedes guys have for themselves. That's talking about Lewis Hamilton and Valtteri Bottas. That has sometimes worked for them. We've seen that in past seasons. But for Ferrari, how exactly would this affect the scope of things for them? We will get to know. That will be 2021. Don't forget, Sebastian Vettel still has a 2020 to race for Ferrari. If there is a season, we'll get to see how that one will pan out. So when Carlos Sainz decided to take that move to Ferrari, that was on Thursday. Well, he was leaving McLaren alone, and Lando Norris was, oh, okay, we need a new partner for Lando Norris. And McLaren decided to go down to Renault to bring in Daniel Ricciardo. Daniel Ricciardo, for me, has to be one of the most interesting drivers on the circuit. But now he will be joining McLaren from 2021, which is a big deal for the young man. Don't forget, this man has once raced for Red Bull. He definitely has some podiums to his name, which is huge for him. And he talks about going to McLaren. He says it's going to be another opportunity for him. He's not going to see it as some sort of mid-table some sort of mid-table move, but he's going to make sure that he fights hard to bring in the podiums week in, week out. 2021 is definitely going to be interesting. I was telling somebody recently, by 2021, I think the only drivers who will be over 30 that we will be having on the grid will be Valtteri Bottas, Lewis Hamilton, and that will Sergio Perez. So it's going to be interesting for we seeing what exactly 2020 will bring in on the boys, the young boys, talking about the Lando Norris, the George Russells, the Charles Leclerc, the Max Verstappen, the Carlos Sainz, all those boys, they are still young, they are hungry. We'll get to see how all of them will line up. And it's 2020, 2021, definitely going to be interesting. Okay, let's move straight to football. Come home and talk about this one coming in from the Minister of Youth and Sports Development, that's talking about Sunday Dare. He has now emphasized that he wants a world-class coach for the Super Eagles of Nigeria. Well, the video that he had with newsmen, Dare refused to rule out current Eagles head coach, that's Gernot Rohr, from the national team job. But he also insisted that whoever was appointed must be competent. And the Franco-German, that's talking about Rohr, his contract expires in June with the GAFA and also the Nigerian Football Federation. They are yet to sign a contract extension. Now, Dare reiterated that all he cared about at the moment is the presence of top-notch credentials, insisting that most of the Nigerian players are world-class and thus they deserve a world-class coach. Well, Rohr recently received a proposal from the NFF and a new contract that had new conditions attached to the football body. Now, the big question here for so many people is the fact that I think in recent times, NFF and Rohr have come out to say that NFF has said, oh, we've given Rohr a contract. Rohr has come out to say, oh, I'm taking the contract. So the minister coming in to say he still wants a world-class coach. If you ask the question, is Gernot Rohr a world-class coach? You might want to say maybe not really, maybe yes, maybe no. There's definitely going to be diversity on that question. But at the end of the day, we're now throwing out all of this talking about, oh, we need a new world-class coach, when so many people felt that this issue has been laid to rest. Do not forget that other national teams are talking about the Nigerian football scene. They still need coaches at the moment. The under-17s are without the coach. The under-23s are without the coach. The women national team still without the coach. So lots of questions still to be asked there. World-class coaches, that's what they say they want. We'll get to see how exactly NFF will be turning out on the next days, telling us exactly what the process will be to bring in world-class coaches for the national teams. Okay, straight now to the English Premier League, where Tottenham manager Jose Mourinho says that he is desperate for the return of Premier League action despite mounting concerns about the English top flight's restart plans. Well, several stars now, including Sergio Aguero, Raheem Sterling, Danny Rose, they have gone public with fears about resuming the season during this coronavirus crisis. Also, some top flight bosses are also understood to have expressed concerns about the plan to play from mid-June. Now, I think you wouldn't want to blame those people when they say, oh, we don't think we want to come back. Well, if you say, oh, go and play the game behind closed doors. Okay, some people might say that might work, fine. But there's still a whole lot of possibilities. There's still a whole lot of sketches that are, tied up to that one. So everyone is asking the question, how safe it is going to play behind closed doors. The Bundesliga, where the eyes of the whole world is feasted upon right now, I think that is where the big decisions will be coming from. Don't forget that Bundesliga will be starting today. Whatever happens at the Bundesliga, then others might be saying, oh, maybe the Bundesliga did it. We might be able to do it. Take some cues from the Bundesliga and, work with it. But the big question remains, when exactly will the English Premier League sit down and decide that this is exactly what we want, especially with the players themselves coming out to say they are not sure, they are scared about coming back. I think it's even been rumored at the moment that some players will be told to speak to their captains if they do not want to return in the midst of the coronavirus crisis. Now, some captains have come out to say that they will be talking to the English Premier League and also to their team doctors, to also the medical facilitators, and also the medical community there in the UK. Everybody would decide and liaison and see, okay, what exactly we're going to do about returning. Everybody, of course, wants to see football return, especially Premier League football. But the big question, if you'd ask me, is at what cost will this football be returning? Well, yesterday, Tammy Abraham also lent his voice to the whole talk. He says that his biggest fear, as far as he's concerned, is going out there and coming back home with coronavirus and infecting his family members with it. And it's going to be big and huge for him. So he doesn't really think that will be a good idea. But do not forget that the Premier League has talked about the fact that if they do not finish the season, they will be running into a whole lot of losses. There will be a whole lot of talk. There will be a whole lot of Trouble for them. So they are trying to avoid all of this. That's why they are saying that we need to complete the season. But the big question still remains, at what cost will completing the season be? Don't forget, the neutral venues thing is still hanging over them. Recently, I also heard that they are saying if they want to resume, it has to be on free to air TV. And the big question for the Premier League saying they want to resume in the first place was the fact that they were looking at broadcast rights, the money they will owe. So if you're saying if the Premier League resumes, they're going to be going to free to air TV, it's going to be another issue entirely. So all of those conversations are just hanging up there, and in the subsequent days we'll get to see how that one will turn out. Okay, now let's go straight to the German Bundesliga. Let's call them the bride, the big ones, the big dogs at the moment. Yes, the one everyone is looking forward to. So, well, Augsburg head coach now Heiko Herrlich will miss the Bundesliga restart after breaching quarantine rules by leaving the team hotel to buy toothpaste. I think when the story came in yesterday, so many people said he went to buy toothpaste. Toothpaste is an essential commodity. You don't expect him to go out there with his mouth smelling. He broke the rules to buy toothpaste. He didn't break the rules to get booze or something. He went to buy toothpaste. So, it's just funny the way people are being forced to live. I don't know, the way people are being forced to adapt to all of those things. Well, no matter what happens, the big thing here is Herrlich would not be a part of the Augsburg game today after he was banned. And now the team also have come out to say that he will only be allowed to return to the team after passing through two negative coronavirus tests. So, which is, everyone is, I mean, I begin to wonder how exactly the teams in Germany are open, how exactly they are managing to put things together to bring this Bundesliga football back to us. We are just back home. We are saying, no, we want football, we want football, we want football. And some people are going through their nose over there. They are doing everything possible. They are trying to adjust their way of living just to see to it that they bring this football back to us. It's just funny. But let's take a look quickly at some of the fixtures we'll be having from Bundesliga today. So yes, German Bundesliga returns, just like we've been saying, and the match starts today. That will be 2:30 p.m. Nigerian time. 2:30 p.m. Nigerian time. If you're out there, you want to watch German Bundesliga, you want to watch top flight league action return, Germany has you covered by 2:30 p.m. And it's going to even be a mouth-watering encounter. And that's when second place Borussia Dortmund will be up against, that should be sixth place Schalke 04. Going to be interesting, that one. Don't forget Dortmund, they are second on the table at the moment. They've played 25 games. They have 51 points. They have just 4 points behind table toppers Bayern Munich. So everyone will be looking forward to how that one will pan out. For other games that we'll have today, Augsburg will be up against Wolfsburg. That will be by 2:30 p.m. Fortuna Düsseldorf will be hosting Paderborn by 2:30. This one is a bottom of the table clash between the team place 18th and the team place 16th. That also will be happening by 2:30. Leipzig also will be held up against Freiburg. That will be by 2:30 also. Then Hoffenheim will be up against Hertha Berlin also by 2:30. But the other game will be by 5:30. That will be between Eintracht Frankfurt and also Borussia Mönchengladbach. Well, tomorrow action will continue in the Bundesliga after FC Köln will host Mainz 05, while Union Berlin has a Nigerian in there that's talking about Anthony Ujah. He will be hosting Bayern Munich, while on Monday, Werder Bremen will be up against Bayer Leverkusen. That one also promises to be exciting. So today we'll have four matches going down in the German Bundesliga. Borussia Dortmund against Schalke, Augsburg against Wolfsburg, Düsseldorf against Paderborn, Leipzig against Freiburg. If you're asking me which one you want to watch, I can't make that decision for you. But I think the big question I have to ask is, have you chosen your own Bundesliga team? So many people are saying, no, Bundesliga, I don't have a team there. So, it's not just, I know so many people are only conversant with Borussia Dortmund and Bayern Munich, the ones that come to the Champions League all the time. So if you're thinking of, oh, I need other teams, don't worry. Just choose one and stick with them till the end of coronavirus. Very interesting. So let me take a quick look at some of the table standings at the moment, maybe to also help you in choosing.
Bayern Munich is on top of the table with 55 points. Dortmund are second on the table with 51 points. RB Leipzig, they are 50th on the table. Leipzig for me has to be, they were the ones I expected to go far this season, but maybe they still have a chance to do something. So we'll get to see how that one will turn out. Mönchengladbach also, they are fourth on the table. They have 49 points. Leverkusen, they are now fifth on the table with 47 points. Most of these teams will definitely be playing today. So whatever you do, just quickly choose a team, stick with them, and let us see how this one will turn out. To Nigerians who will definitely be fighting out for their teams in the German Bundesliga, well, Taiwo Awoniyi and Kingsley Ehizibue, they will be fighting out for Mainz 05. That will be tomorrow, Sunday. Well, also Jamilu Collins, he plays his trade with Paderborn. He will be playing today by 2:30 when they host Fortuna Düsseldorf. Don't forget that Jamilu Collins has the third highest number of duels in the German Bundesliga at the moment. So there's a whole lot to look forward to. It's going to be interesting. I definitely can assure you. So by tomorrow, 3 p.m., we'll get to take a quick look at all of the happenings in the German Bundesliga today, and also we'll take a preview into the games we will be having in the German Bundesliga tomorrow. Don't forget to join me by that time. Special thanks to everyone who was a part of production today and everyone who also listened to us, for those who called us in from Agility FM 92.1, OK Go FM, and those who listen to us online on Facebook, Twitter, and Instagram, saying a huge thank you. Thank you for staying with us. We will be right here with you again on Monday by 6:30 a.m. My name is Mira Kinshola. Don't forget to always and always enjoy sports and enjoy a little bit of German Bundesliga today. Bye for now.
98.5 FM. Oh yeah. 98.5 FM. This is the place to be with the radio experience.
If you're looking for the best in news, sports and entertainment, we got everything you need and so much more, yeah.
98.5 FM. Oluyole 98.5 FM.
Hear me now. To your dial to the number one station. Educative and quality information. Brighten up your day in so many ways. Tune to 98.5.
Oluyole 98.5 FM.
98.5.
98.5 FM. Oluyole 98.5 FM. 98.5 FM.
Àtótó arére gbogbo àgbẹ̀ àròkọ bọ́dúndé, ìròyìn ayọ̀ ni mo tún gbédé láti iléeṣẹ́ Lion Seal Nigeria Limited. Wọ́n ní kí n sọ fún yín pé kò sí wàhálà fún yín mọ́ lórí ìṣòro igbó kókó tó fi mọ́ gbẹ́gi tó di kànáńjágbá sọ́run èrè oko tí ò jẹ́rè oko ọgbádùn, pàápàá jùlọ àgbẹ̀ tí ń roko lọ wájú tí ń hùbọ̀ lẹ́yìn. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti gbé ògùn pakopako jáde níléeṣẹ́ Lion Seal tí ó pa tìyètìyè tewétegbò àti kókó ti kànjàngbọ̀n lọ́wọ́ onírúurú ajẹ́bí ìdóògùn apako tí iléeṣẹ́ Lion Seal ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Àwọn bíi Glycate, Bush Clear, Glycel, Amincel àti Amino Star. Àwọn kan sì tún bẹ tó jẹ́ wípé kígbó tó jáde ní ó ti wá gbó dẹ́kun fún bíi Pendisil, Butastar, Extrazine, Kindiron àti Butasil. Àwọn kan sì tún ní mákànní mágbẹ bí wọ́n bá ti fara kan gbóni gbó gbẹ dànù. Ẹ̀yẹ́ ṣá ti béèrè Touch and Dry, Parasil àti Weedless. Èyíkéyìí oògùn apako tẹ́ ẹ bá ń fẹ́, ẹ yọjú sọ́dọ̀ alágbàtà Lion Seal nípínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní nọ́mbà 2 Ìṣọ̀lá Building, àdójúkọ Sawmill, Fọlá Tire, Ọ̀yọ́ Aláàfin. Lion Seal, àdùnbárìn sàgbẹ̀dọba.
يا رمضان هلي هلالك، يا رمضان حنا صوامك، يا رمضان نور علينا يا رمضان.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí, ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀ níbi táwé ọdún ní dé dúró. Bákan náà la tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin onígbọ̀wọ́ tó fi mọ́ gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti níjọ níjọ lórí àwọn ètò tẹ́ sanwó fún nílé akéde Ọ̀yọ́, ibi tó ti lérè láti jọ bá gbogbo ẹ̀yin tó tún wá wù láti ṣonígbọ̀wọ́ ètò kan àbí èkejì nínú àwẹ̀ Ramadan tọdún yìí, ìbáàjẹ́ wá sí ìdájí tàbí tafsir ìrọ̀lẹ́, bó sì jẹ́ ìrun pípé tàbí ìkíni lẹ́yìn bá ń fẹ́, òòrùn tó kù táṣọ gbẹ o. Ṣèbẹ́ mọ̀ pé COVID-19 ti ń bẹ lóde ọ̀dá nǹkan kan dúró láti fowó yín gbé ẹ̀sìn ọ̀là lárugẹ.
Lórí rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Olúyọ̀lé 98.5 FM àti BCOS tẹlifíṣàn. Ilẹ̀kùn àǹfààní yẹn sì ṣí sílẹ̀ ní room 110, ilé akéde, oríta Basọ̀run, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pé alága Ramadan sórí 08126906777, 08126906777. Ọ̀pọ̀ lámúlánà láṣẹ lókè pẹ̀, inshallah.
Hello, mo wà nílé mẹkáníìkì báyìí. Mo jẹ́ ń sọ fún ọ, a lè ṣe ìforúkọsílẹ̀ fún ìtọ́jú oyún tó bá jọjọ́ mi o. Kò sáà kí n ṣe nǹkan pàjáwìrì, àbí?
Ọ̀gbẹ́ni Kọ́lá, ẹ kú oríire, ìyàwó yín ti lóyún.
Oríire ni jàre, kò tí ì tó oṣù 3 báyìí tó sàn yọ mí lẹ́nu pé ká lọ sílé ìwòsàn lóore forúkọsílẹ̀, ó ti fẹ́ yọlé ayé lẹ́mìí.
Ẹ rí bí ẹ ṣe kí fi ọ̀rọ̀ ọkọ yín ṣeré, bẹ́ẹ̀ náà ni kò yẹ kẹ́ mọ́ fi ìtọ́jú aláboyún ṣeré o. Kódà ẹ gbọ́dọ̀ dúró de ìgbà tí ẹ bá tó rí àmì kankan kó tó di pé ẹ lọ sí ilé ìwòsàn.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni ò, torí tí ìyàwó yín bá lọ fún ìtọ́jú lásìkò lóyún ni wọ́n fún ní àwọn ọ̀fẹ́ tó lè dènà ibà malaria, èyí tí ó lè ṣàkóbá fún ọmọ àti ìyá. Ẹ yáa rí i pé ẹ tètè gbé ìyàwó yín lọ fún ìtọ́jú àwọn aláboyún láì fàsìkò ṣòfò.
Ní báyìí, ẹ ti wá kúrò ní dókítà àtọkọ̀ṣe, ẹ ti di dókítà alábẹ́rẹ́, àbí?
Mo ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ tí wọ́n jẹ́ dókítà tí wọ́n sì mọ́ ń gbà mí nímọ̀ràn lórí bí mo ṣe lè ṣe ìtọ́jú ẹbí mi.
Ìkéde yìí wá láti iléeṣẹ́ ètò ìlera ìjọba àpapọ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ BCOS àtijọba ilẹ̀ Amẹ́ríkà.
Mo tún gbédè èyí yàtọ̀
Titun tí mo tún gbédè.
Èyí àrà, ẹ kú déédéé wòyí o, ẹ̀yin èèyàn wa. Èyí àrà alẹ́ akéde ló ń kí yín o. Ó ní kẹ́ ẹ lówó, kẹ́ ẹ bímọ, ó ní kẹ́ ẹ ṣòwò, kẹ́ ẹ jèrè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lèyí àrà. Lábala àkọ́kọ́ lọ́sẹ̀ yìí, ìwúlò ewé àtegbò àti bá a ṣe lè ṣàmúlò rẹ̀ fún àǹfààní àgọ́ ara wa ń bọ̀. Ṣé wọ́n ní ìlera lóògùn ọrọ̀? Ìròyìn lágbà múlùúdùn náà sì ń bọ̀ pẹ̀lú. Téńté orí ìròyìn náà ò ní gbẹ̀yìn. Paríparí rẹ̀ ní ti èkùtù fífọn. Kò yí padà bá a ti máa ń ṣe é tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ èkùtù, bẹ́ẹ̀ náà lẹ́yìn aráalé ó sì máa sọ ohun tí wọ́n fi èkùtù wí. Yorùbá ní iyán ló ń jẹ, ọkà lóògùn, àìrí rárá là ń jẹ̀kọ, kẹ́nu ó má dilẹ̀ ní ti gúgúrú. Mo ṣe bí níbi oko dídá la ti rí gbogbo ẹ̀. Oko dídá nílẹ̀ Yorùbá. Ní báyìí tójò ti ṣẹ́ lulẹ̀, kí ni ìgbáradì wa nípa oko dídá? Ṣé ọwọ́ kan náà láàgbìn gbogbo ohun tá a fẹ́ ni àbótún lásìkò? Kí sì nìgbésẹ̀ àkọ́kọ́ tá a bá fẹ́ dáko? Ọ̀nà wo la lè gbégbà tá a fi dáko tá a sì jèrè rẹpẹtẹ? Ṣé bí Yorùbá ní àkélà ń tàgbẹ̀, Ọlọ́run ní pé kíṣu ó ta. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dọjọ́ Sunday nígbà tẹ́ ẹ máa pàdé àlejò wa lórí Èyí Àrà, Alàgbà Rasheed Adémọ́lá Adégbọlá, tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ nípa iṣẹ́ ọ̀gbìn. Wọ́n ń bọ̀ wá fìdáhùn sí gbogbo ìbéèrè ẹ̀yin èèyàn wa lórí oko dídá nílẹ̀ Yorùbá lórí rédíò Olúyọ̀lé FM 98.5, Òkè Ògùn FM 96.3 àti Ajílété FM 92.1 ní òkè ẹ̀físọ́kàn. Alàgbà Rasheed Adémọ́lá Adégbọlá làlejò wa, kẹ́ ẹ má gbàgbé. Èyí Àrà.
Ẹ̀kọ́ orí rédíò dé. Gbogbo òbí àti alágbàtọ́ tó lọ́mọ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí, a mọ̀ kú oríire. Ìjọba gómìnà Ṣèyí Mákindé ló ní lóòótọ́ ni COVID-19 ló ń bẹ lóde, àmọ́ o kò gbọ́dọ̀ dí ẹ̀kọ́ kíkọ́ lọ́wọ́ fáwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ojoojúmọ́ lẹ́kọ́ èdè Gẹ̀ẹ́sì, English language, àti ìṣirò, mathematics, yóò máa jẹ́ kíkọ́ lórí rédíò.
Announcing Learning on Air. Oyo SUBEB says your children and wards can now learn English language and mathematics through radio twice daily during this period on Oluyole 98.5 FM, Ajilete 92.1 FM, and Okeogun 96.3 FM. Mondays, 10 a.m. and 4:05 p.m. Tuesdays, 10 a.m. and 4:30 p.m. Wednesdays, 10 a.m. and 4:05 p.m. Thursdays, 10:30 a.m. and 4:30 p.m. Fridays, 10 a.m. and 3 p.m. Saturdays, 12 noon and 5 p.m.
Àjọ elétò ẹ̀kọ́ kárí ayé nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ SUBEB, lónígbọ̀wọ́ rẹ̀. Olùkéde, announcer, Dr. Nureni Adérẹ̀mí Adéníran, the executive chairman, Ọ̀yọ́ SUBEB.
Hello, children.
Hello, Auntie.
Is learning fun?
Yes, please.
Kiddies Challenge is the program on Oluyole FM 98.5 every Saturday from
11 a.m. to 11:30.
It's engaging, engrossing, and enriching. Let's come together to relax and bring out the exceptional academic and social-cultural skills.
Yes, please.
Kiddies Challenge. It's exceptional.
Education is the bedrock of meaningful development, the movement from darkness to light, the passport to the future. No wonder the Pacesetter state government, led by education-friendly governor Engineer Seyi Makinde, in line with his administration's cardinal point of provision of quality education to the people of the state, is partnering Education Advancement Center and the Broadcasting Corporation of Oyo State, BCOS, in delivering qualitative education on our radio and television stations in this period of coronavirus COVID-19 induced holiday. Oyo State students in SS 1 to 3, COVID-19 cannot hinder your learning process. School on Air is here for you. School on Air is a comprehensive, qualitative learning program on all subjects for students in SS 1 to 3 on our radio stations Oluyole FM 98.5, Ajilete FM 92.1, and Okeogun FM 96.3. Two sessions each day. School on Air, Mondays to Fridays. For Oluyole FM 98.5, from Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m., except for Thursdays, 10 a.m. to 10:30 a.m. The second session, Mondays to Fridays, 2:30 p.m. to 3 p.m. For Ajilete FM 92.1, Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m., except for Thursdays, 11:30 a.m. to 12 noon. The second session, 2:30 p.m. to 3 p.m., Mondays to Fridays, except for Wednesdays, when it shall come your way by 4 p.m. to 4:30 p.m. Okeogun FM 96.3, Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m. for the first session, and second session, 10:30 a.m. to 11 a.m., Mondays to Fridays, except for Wednesdays, when the second session will come your way, 11:30 a.m. to 12 noon. This is a proactive measure by the Oyo State government and its partners to bring back the lost glory of Oyo State in education sector. School on Air. Education is life.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lè ní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìn o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí inú lè jò ń lò fọ́nrán yín tó lùkọ́ yín. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọ̀lé FM.
Tó ṣé wọ́n ní kúrọ́kúrọ́ kú ó kú sójú eérú, ṣìkàṣìkà kú ó kú sójú àrò, olóòótọ́ nìkan ní kú tá a fi pósí ìrẹsì o. Ẹ jẹ́ àgbà ìṣeré torí pé ìtàn báyìí ni ó pẹ̀kun ẹ̀dá. Èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́ Táyọ̀ Táyọ̀ ni mò ń kí n káàbọ̀ sórí ètò Elétí Ọ̀fẹ́ Fani ìgbẹ́sẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́ ọtí lọ tí ẹjọ́ bíi ló bí ìmọ̀ràn ẹmúlẹ́mú àràjá àjò adáfún kékeré ìpàpọ̀ tí wọn ò kí ń rógun ẹjọ́ abùfágbà àpapọ̀ tí wọn ò kí ń rógun ẹ̀ràn lórí ẹjọ́ ẹlẹ́jọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ́bì kúlé ẹjọ́ ẹlẹ́jọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní di tèmi, kò ní di tiyín, kò ní di tonímẹ̀yọ nìkan kan wa.
Àṣẹ Èdùmàrè.
Kúnlé Fáníyì Ifá ńlá, ẹ káàárọ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa níkànnì yìí, Oluyole FM 98.5 náà ni ẹ láǹfààní láti mọ̀ gbọ́ wa ní Òkè Ògùn FM 96.3, Àjílété FM 92.1, tó fi mọ́ àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tó wà lórí ẹ̀rọ ayélujára pátá. Bó ṣe Twitter ní àwọn bẹ̀ @Oluyole FM, Instagram @Oluyole98.5FM, Radio Garden, ọgbà rédíò nù àwọn bẹ̀ o. Ẹ̀yẹn ṣàbọ̀ sí Google Play Store, ẹ̀ download Radio Garden, kétékété lẹ́ẹ̀mọ́ gbọ́ wa tẹ́ ẹ bá ti tẹ Olúyọ̀lé 98.5 FM sójú ẹ̀. Bó sì ṣe ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wòmí wọ Facebook ní kọjú sí mi kọjú sọ, kájọ sọ̀rọ̀ kájọ dọ́rẹ̀ẹ́, àwa ń bẹ̀ o, Olúyọ̀lé 98.5 FM. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete náà lẹ́ẹ̀mọ́ wò wá kedere o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwa nìkan kọ́ náà láàmú dáṣe òbí a ṣe mọ̀ ka àwọn ìròyìn tó jẹyọ lójú àwọn ìwé ìròyìn gbogbo torí ìwà Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ó mọ̀ bá wa fojú lámẹ̀ẹ́tọ̀ wò wọ́n ti wà ní kalẹ̀.
Bàbá wa Michael.
Bàbá wa Ògùnṣínà, ẹ káàárọ̀.
Èmi ṣe bàbá yín o. Ẹ káàárọ̀ yàrá lé, mú kí wa pé ẹ ṣe tẹ̀ ń gbọ́ létí ọ̀fẹ́ o. Mọ̀dẹ́gbọ̀n ọgbà àlàáfíà ni àwà. Ẹ jẹ́ ká fi òní àwa tá a jáde, ẹ jẹ́ ká rí i pé ìmọ́tótó ní àyíká wa wà. Àwa tá a dẹ̀ ń jáde náà, ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o. Wọ́n ní kòrónà wà ń ta o.
Ẹ ṣeun, kòró ní ṣe kóró ságọ́ ara wa.
Àṣẹ Èdùmàrè. Kókó tí ń ṣe ògèrè orí ìròyìn lákọ̀ọ́kọ́ mọ̀ mú gbọ́, torí pé kókó báyìí òun náà ni iye létí ọ̀fẹ́ o. Kókó àkọ́kọ́ lọ́dọ̀ mi rèé lórí ojú ọ̀nà òpópónà mọ́rọ̀sẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn. Wọ́n ti ní pé ojú ọ̀nà náà yóò tún gba owó tó tó bílíọ̀nù lọ́nà 345 náírà.
Lórí àrùn kòrónà, ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀, wọ́n ní pé àwọn gbé ìgbésẹ̀ ṣe àfikún bí àwọn ṣe ń yẹ àwọn èèyàn wò lọ́sọ̀ọ̀sẹ̀, lẹ́yìn tó pé yóò tún lé ní 9,000 àyẹ̀wò táwọn máa ṣe.
Wọ́n ti sọ ìdí tí ààrẹ Muhammadu Buhari ṣe mú ọ̀jọ̀gbọ́n Gàmbàrí Ibrahim gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì rẹ̀ o.
Wọ́n ní pé ọ̀rọ̀ bójúgun lọ́lọ́run ọ̀lẹ́ran nígbà tí ikọ̀ iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà finamọ́ àwọn ikọ̀ agbésùmọ̀mí ẹ̀dá Boko Haram. Wọ́n sọ di mímọ̀ wípé àwọn ẹbí wọn tí wọ́n ń lọ bíi 72 ni wọ́n fi lẹ̀ ńgbà tí wọ́n fẹsẹ̀ fẹ́.
Wọ́n ní pẹ̀lú bí àwọn tó ní àrùn kòrónà èyí ní COVID-19 lóde wa Nàìjíríà bó ṣe ń pọ̀ sí lójoojúmọ́, òun náà ni ó tún jẹ́ pé àtúwárí àwọn ìpínlẹ̀ kan ní apá àríwá orílẹ̀ wa Nàìjíríà, àwọn ìpínlẹ̀ tí wọ́n ń lọ bíi 6 tí wọ́n ti ṣí àwọn mọ́ṣáláṣí pé kí àwọn èèyàn máa bọ̀ láti wá máa jọ́sìn o.
Ètò kọ̀yúṣẹ́ nìkan ẹ̀ lọ́kọ̀ sẹ́lòmíì.
Ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ní báyìí náà, wọ́n ní pé ẹgbẹ́ àwọn onímọ̀ ṣègùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè pé kí wọ́n mọ̀ dá sí bí gbogbo rẹ̀ bá ṣe ń lọ ní ìpínlẹ̀ Kogi àti Rivers, níbi tí wọ́n ti ní pé àwọn àjọ tó ń rí sí ìpínwọ́ ìtànkálẹ̀ àrùn lórílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀hún náà ni wọ́n jẹ́ kí wọ́n ráàyè ṣiṣẹ́ wọn ní ìpínlẹ̀ méjèèjì.
Ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀, wọ́n ní pé ṣe mọ̀ wípé àwọn tó ní àrùn kòrónà lórílẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ ìdá 51 níye náà ló jẹ́ pé ìjọba àbílẹ̀ 9 náà ló wà nídìí rẹ̀.
Tó ẹ jẹ́ máa mẹ́lẹ̀ wa wọ́n ní pé Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Ondo ti ní pé àwọn gbé ìgbésẹ̀ santanáwá ìdí owó kan lẹ́yìn tí wọ́n fi sí àsùnwọ̀n kọ̀lọ̀fín tí ń lọ bí bílíọ̀nù 4 àti 300 mílíọ̀nù náírà. Bẹ́ẹ̀ ni wọ́n ránṣẹ́ pé kọmíṣánná àti tó jẹ́ olùsirò owó àgbà ní ìpínlẹ̀ ọ̀hún.
Ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n ti sọ̀rọ̀, wọ́n sọ yìí pé àwọn tí wọ́n ní kòrónà ní ìpínlẹ̀ àwọn náà ló jẹ́ pé àwọn àjòjì gòdògbò, àwọn àkójẹgẹdẹgẹ bára abúlé náà ni wọ́n kó wá sọ́dọ̀ àwọn, pé kì í kúkú ṣe pé àwọn tí wọ́n ń gbé ìpínlẹ̀ Kwara náà ní àrùn yìí.
Gómìnà Nasir El-Rufai fojúrinjú pẹ̀lú àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ àti àwọn ẹ̀ṣọ́ elétò ààbò tó fi dórí àwọn olóyè lórí ìṣẹ̀lẹ̀ ṣekúpani èyí tó wáyé ní Kajuru.
Ẹgbẹ́ aránṣọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti sọ̀rọ̀, wọ́n fa kò mú òkun yọ o. Wọ́n sọ bí wọ́n ṣe ná owó iṣẹ́ kọngilá tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún wọn pé kí wọ́n fi ṣe ìbòmú ìbojú tó lé ní mílíọ̀nù 1 tí owó rẹ̀ ń lọ bí mílíọ̀nù lọ́nà 60 náírà. Wọ́n ti sọ bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì ṣe bẹ́ o.
Lórí àrùn COVID-19 ni ò nítorí tí ò bá tí rẹ̀ jà ẹnìkan kì í là á.
Ẹnìkan ń là ó.
Wọ́n ní pé èèyàn méjì jẹ́ Ọlọ́run nípè ní ìpínlẹ̀ Gombe lórí àrùn ọ̀hún. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n hàn yín Bauchi, Plateau, wọ́n ní pé àwọn èèyàn tí wọ́n ń lọ bí 30 níye òun náà ni ara wọn ti yá tí wọ́n sì ti dálẹ̀.
Àjọ tí ń gbógun ti ṣíṣe owó ìlú kúmọkùmọ lóde wa Nàìjíríà ní EFCC, àwọn náà ni wọ́n ti yọ̀ǹda ilé kan tí ó jẹ́ ti Alison Madueke, ilé àwòṣífìlà. Wọ́n ti yọ̀ǹda rẹ̀ fún ìpínlẹ̀ Èkó pé kí wọ́n máa kó àwọn tí wọ́n fura sí pé wọ́n ní kòrónà sí.
Tó wọ́n ní wípé àwọn dókítà mẹ́ta àti àwọn nọ́ọ̀sì tí wọ́n ń lọ bíi márùn-ún ní ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣe àyẹ̀wò COVID-19 fún, tó ìjẹ́ pé kinní ọ̀hún ó ti mú wọn.
Iléeṣẹ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n ti kìlọ̀ fún àwọn òbí o pé kí wọ́n fi ewé agbẹ́jẹ́ máwọn ọmọ wọn létí pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pa àwọn agbésùnmọ̀mí tí wọ́n tó 46 níye láìpẹ́ yìí, tí wọ́n sì tún fi àwọn aráàlú tí wọ́n mú sílẹ̀, àwọn tí wọ́n ní wọ́n tó 72 níye.
31 òun náà ni àwọn àlùmọ́ńjìrì léyìí tí wọ́n ṣe àyẹ̀wò fún ní ìpínlẹ̀ Jigawa, tó sì jẹ́ wípé àrùn COVID-19 ó ń bẹ ní ara wọn.
Àwọn ọmọlé aṣojúṣòfin kejì lóde wa Nàìjíríà ní House of Rep náà ni wọ́n ti gbójú agan sí àwọn gómìnà 36 tó wà lóde wa Nàìjíríà lórí àbá kan tó ní í ṣe pẹ̀lú àwọn àrùn tó lè mọ ràn bíi iná ẹ̀rùn.
Adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pa láṣẹ fún àwọn akẹgbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ wípé kí wọ́n lọ sí ibùdó tí wọ́n ti ń ṣe àtúnṣe ìwà èyí ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé ṣe rí àwọn tí wọ́n bá wà ń bẹ̀ tí wọn ò bá ní gẹ́gẹ́ bí ọ̀ràn kan èyí tó bá le dáadáa, ẹ dá wọn sílẹ̀ kí wọ́n máa lọ, kí àdínkù lè bá bèrò ṣe pọ̀ lọ́gbà ẹ̀wọ̀n.
Wọ́n ní nínú àwọn 14 tó nífẹ̀ẹ́ sí ipò olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ, òun náà ni ààrẹ Muhammadu Buhari ti nawọ́ mú Gàmbàrí.
Ẹ wò ó, tó bá ti di inú oṣù kẹfà tá a wà yìí, òun náà nílé iṣẹ́ ọmọ ogun sọ̀rọ̀ wípé àwọn ẹ̀sìn ọ̀kọ́kọ́ ẹ̀dá Boko Haram tí wọ́n da àpòdà ọ̀fà lẹ̀ wípé àwọn ọ̀jagun mọ́ o, wọ́n ní wọ́n dá wọn padà sáàrin ìlú tán náà sì máa gbé ìgbé ayé àlàáfíà.
Ọmọ orílẹ̀ wa Nàìjíríà kan tó fi ilẹ̀ Gẹ̀ẹ́sì ṣe bùgbé tó tún jẹ́ dókítà onímọ̀ ṣègùn òyìnbó lágbópó kú àtìyàwó rẹ̀ lẹ́yìn ọjọ́ 10 tí wọ́n yẹra fúnra wọn.
A kì í fúyẹ́ kápá wúwo lórí ìgbésẹ̀ bí wọ́n ṣe ní pé àwọn tó bá ń wọ tí wọ́n bá ń wọlé wá láti ilẹ̀ òkèèrè pé wọ́n mọ̀ fi wọ́n pamọ́ síbì kan. Ìjọba àpapọ̀ sọ̀rọ̀, ó ní ẹ wò ó, wọ́n ní orí ń ta àwọn wípé àwọn ò ní máa sanwó ilé ìtura tí àwọn èèyàn yóò máa dé sí, bẹ́ẹ̀ tí wọ́n bá sì máa jẹ àwọn gan náà ni wọ́n mọ̀ mọ́.
Lágbo òṣèré, Adékòṣó ti sọ̀rọ̀. Ọ̀kan lára àwọn òṣèré lóde wa Nàìjíríà, ó ní nǹkan tó ń ṣe náà rèé o láti rí pé òun yẹra fún àṣà owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀.
Ẹ jẹ́ máa mẹ́lẹ̀ yòó, wọ́n ní pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ń pète pèrò láti gùn lé ìfẹ̀hónúhàn ní tìbútò orílẹ̀‐èdè wa Nàìjíríà bíjọba àpapọ̀ ṣe gùn lé pé àwọn sàmọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lóúnjẹ ni.
Fáníyì, lórí ìròyìn tó kà náà làwọn Nàìjíríà kan ti ń sọ̀rọ̀ pé tákùn láì ẹ bẹ̀rù Ọlọ́run o.
Pẹ̀lẹ́ àfa.
Ẹni pé ẹ mọ̀ fáwọn ọmọ iléèwé tí wọn ò sí nílé ìwé ló ń jẹ, ibo lẹ́ẹ̀tì rí wọn pé báwo lẹ́ẹ̀ ṣe rí wọn, àwọn wo lẹ́ẹ̀ fún, ẹ bẹ̀rù Ọlọ́run o.
Tó wọ́n ní pé arákùnrin kan rèé o, ó na ìyàwó rẹ̀ bíi fùfú òjé, lẹ́yìn ìgbà yìí ló tún wáá fi àwòrán rẹ̀ sí orí ìtàkùn kọjú sí mi bọ́ ọ̀dọ́ rẹ̀ Facebook pé kọ́lọ́ rẹ̀ mú ọlọ́pàá rẹ̀ wá, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n ní pé ilé ẹjọ́ ti fọwọ́ gan, wọ́n sì ta lójì owó ètí ń lọ bíi 500,000 náírà. Ìyàwó náà ìyàwó rẹ̀ ó tún lórí láyà.
Ó wá tó fi sórí tó ṣé kókó kù.
Wọ́n kọ́ mọ́ bá a di gẹ̀gẹ̀.
Máyọ̀wá gbẹ́sẹ̀.
Ìròyìn tó gbajúgbajà. Ajílété FM, ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Elétí Ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Elétí Ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Elétí Ọ̀fẹ́, ìròyìn tó kún kẹ́kẹ́. Elétí Ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Elétí Ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Agbe Press ó tún ti yá, ká tún jọ gbọ́ Elétí Ọ̀fẹ́. Elétí Ọ̀fẹ́. Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lèní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Elétí Ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìn.
Tó Bísọ̀ bá pẹ́ ni ẹ mọ̀jà pẹ́sẹ́ káwa máa mú lọ́kọ̀ọ̀kan ẹ̀jẹ̀jì ká mọ ìyọ́ bígbà tá a bá ń yọ ẹ̀wà àti rèé. Ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ mú bẹ ní ojú ìwé kẹta ìwé ìròyìn Punch ni, níbi tí ìjọba àpapọ̀ ti ń sọ̀rọ̀ tí wọ́n ní pé ìwàásù lásán kọ̀mọ̀ràn elétìtì bí kò ṣe ká gbé ìgbésẹ̀ tó lórin ká sì fi jófin tó bá rúfin. Ní báyìí ni wọ́n ní pé ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ó ti sọ di mímọ̀ báyìí o wípé ìjọba àpapọ̀ òun náà ni wọ́n gbé ìgbésẹ̀ tó lórin láti rí i pé òfin ẹ̀mọ́takọ́sọ láti ìlú kan sí ìlú kan wípé kọ́ńkálukú kó fìdí mọ́lẹ̀ rẹ̀ òun náà ló múlẹ̀ ní àwọn ọ̀sẹ̀ tí à ń wò lọ́ọ̀kan yìí ń gẹ́gẹ́ bó ṣe pa bìyú àbìdún. Òní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹyẹ ilé ní ń tàn tẹ́lẹ̀ fún àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá, ṣùgbọ́n báyìí adé ti kẹsẹ̀ bọ́ yóò sì tán ní tànkùtàn ni. Ó ní pé àwọn ti fi àṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n ya lógúnlógún lọ́gbọ̀n lọ́gbọ̀n kí wọ́n sì mọ fi kélé òfin gbé àwọn èèyàn tí wọ́n bá rìn ní ọ̀nà àìtọ́ láti máa bọ́ láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ míì. Ó ní pàápàá jùlọ àwọn àlùmọ́ńjìrì tí wọ́n sọra wọn di abọ́kọ̀dé tí wọ́n sì mọ dira wọn mọ́ ẹrù wọnú àwọn ìlú míì. Onípele kù díẹ̀ káàtó. Ó sọ̀rọ̀ síwájú, ó ní pé ìṣòro lọ́lọ́kanjọ̀kan tí àwọn ń kojú yìí òun náà ló fà á tí gbogbo rẹ̀ fi dàbí ìgbà tó jẹ́ pé àwọn ò tiẹ̀ ṣe nǹkan kan, ṣùgbọ́n ṣá o, ó ní pé àwọn wàá gbé ìgbésẹ̀ tí ó lóòrìn dáadáa àti pé ó ti wà nínú ìlànà àwọn. Ó ní àwọn ọlọ́pàá náà ti lọ́wọ́ sí báyìí o. Ó ní pé ẹnikẹ́ni èèyàn kéèyàn tí wọ́n bá rí i pé ó kúrò láti ìpínlẹ̀ kan mọ́ lọ sí ìpínlẹ̀ míì láì ṣe pé iṣẹ́ rẹ̀ pọn dandan àbí pé àwọn tí òfin fi àyè gbà láti ṣe bẹ́ẹ̀, ó ní janto òun náà ni wọ́n gbé wọn tí wọ́n sì fi nǹkan tí kìí jẹ́ kí adìẹ ọ̀sẹ̀ yọ tí wọ́n sì fi hàn wọ́n. Ó ní ẹ wá wò ó, ṣe rí i, àní òfin deni lílọ bíbọ̀ láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ míì. Nínú ìròyìn mi ẹ̀wẹ̀, wọ́n ní pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀nà ni wọ́n ti rọ ààrẹ Muhammadu Buhari báyìí o wípé kó tètè gbé ìgbésẹ̀ èyí tó lórin kó sì dá sí ọ̀rọ̀ àti ìgbésẹ̀ léyìí tí kò jẹ́ kí àwọn àjọ tí ń rí sí ìpínwọ́ ìtànkálẹ̀ àrùn lórílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n lè gbé ìgbésẹ̀ ṣiṣẹ́ ìríjú wọn ṣe àyẹ̀wò àwọn tó bá ní àrùn COVID-19 ní ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Cross River. Wọ́n ní ẹgbẹ́ yìí òun náà ló ṣe àpèjúwe bí nǹkan ṣe rí ní àwọn ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó tí wọ́n sì bu ẹnu àtẹ́lù. Wọ́n ní tá a bá rántí tá a bá gbàgbé, ìjọba ìpínlẹ̀ Kogi àti Cross River àwọn náà ni wọ́n sọ wípé gbogbo àwọn tí wọ́n bá wá tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ NCDC àwọn náà ni wọ́n gbọ́dọ̀ ṣe ara wọn mọ́ fún ọjọ́ 14 kí wọ́n tó lè wọ ìpínlẹ̀ náà. Lẹ́yìn ìgbà náà ni wọ́n tó wá lè ṣe àyẹ̀wò fún àwọn èèyàn tó bá fẹ́ ṣe fún ní ìpínlẹ̀ àwọn. Wọ́n ní nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde buwọ́lù láti àkàtẹ́ tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn onímọ̀ ṣègùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dókítà Francis Faduyile, àti akọ̀wé gbogbogbò ẹgbẹ́ ọ̀hún, Dókítà Olúmúyìwá Odùsọ̀tẹ̀, ní ọjọ́ Ẹtì Friday òun náà ni wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni òfin ró àjọ NCDC ní agbára láti ṣiṣẹ́ ìríjú wọn lójúnà àti pinwọ́ ìtànkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí kò sì sí ẹni tí yóò yẹ̀ wọ́n ní ọwọ́ rẹ̀ wò. Bákan náà ni àjọ ọ̀hún tún tẹ̀síwájú tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó lórìn kí wọ́n jẹ́ kí ilé ìwòsàn gbogbo tó jẹ́ ti ìjọba kó gba ìjáwésóbì. Bákan náà ni ilé ìwòsàn alábọ́dé kí wọ́n jẹ́ kó ṣe dáadáa, nítorí pé tí àwọn ilé ìwòsàn tó bá wà ní igun méjèèjì bá ń ṣe dáadáa, àwọn àìsàn tí bá ń múyàn àti àrùn yóò mọ níwọ̀nba. Ṣùgbọ́n tí ilé ìwòsàn méjèèjì tí múṣemúṣe wọn ò bá dá múṣemúṣe, èsúkè yọkàn mọ́ wọ rárá mọ́ wa lọ́wọ́ ní ẹ̀ka ètò ìlera ni.
Àwọn ọmọlé aṣojúṣòfin kejì lóde wa Nàìjíríà, House of Rep, ti gbójú agan sí àwọn ọmọ àwọn gómìnà orílẹ̀-èdè yìí ó pé kò sí nǹkan tó kàn wọ́n lórí àbá tó ní í ṣe tí ó ní ṣe pẹ̀lú dídènà àrùn lóde wa Nàìjíríà. Àwọn ọmọlé aṣojúṣòfin kejì, House of Rep, ni wọ́n gbójú agan sí àwọn gómìnà 36 ilẹ̀ yìí torí àbá náà. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta ní ìlú Àbújá, agbẹnusọ fún ilé aṣojúṣòfin kejì, Honourable Benjamin Kalu, sọ fún àwọn gómìnà ilẹ̀ yìí pé ilé aṣojúṣòfin kì í ṣe ẹ̀ka kan o lára ẹgbẹ́ àwọn gómìnà ilẹ̀ yìí. Ó sọ̀rọ̀ yìí torí àtẹ̀jáde kan tí àwọn gómìnà orílẹ̀-èdè yìí fi síta lẹ́yìn ìpàdé wọn tó wáyé lọ́jọ́rùú.
Wednesday, níbi tí wọ́n ti fẹnu kò pé kí ilé aṣòfin náà jáwọ́ nínú àbá tó ní í ṣe pẹ̀lú ṣíṣe àkóso àwọn àrùn tó lè mọ ràn mọ́ bíi nẹ́rùn, àbá ọdún 2020 èyí tí wọ́n ti ṣètò láti jẹ́ kí àwọn aráàlú náà sọ tiwọn lórí àbá náà. Àwọn gómìnà, nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta, èyí tí alága wọn tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí buwọ́lù, èyí tó fi síta fún àwọn oníròyìn, ni wọ́n ti fi àìdùnnú wọn hàn lórí ọ̀rọ̀ náà pé ilé aṣòfin náà ni kò bun àwọn gbọ́ lórí ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí àwọn adarí tó ń gbógun ti COVID-19 ní ìpínlẹ̀ kó wá wọn, èyí ní àwọn ìpínlẹ̀ 36 tó wà ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà, tí àwọn aṣòfin náà sì sọ fún àwọn gómìnà pé kì í ṣe ìpínlẹ̀ ni àwọn ń ṣojú fún àbí ni àwọn ń ṣe òfin fún, pé kódà ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí náà ni ó ti pẹ́ jù, torí àwọn ò kì í ṣe ẹ̀ka kankan lára ẹgbẹ́ àwọn gómìnà ilẹ̀ yìí tí àwọn wàá pè wọ́n jókòó àbí táwọn wàá bù wọ́n gbọ́ lórí àbá tí àwọn fẹ́ ṣe fún gbogbo àwọn ọmọ Nàìjíríà.
So ejimọ mẹ́lẹ̀ mo ti wà ní ìpínlẹ̀ Kogi, máa padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́, Bauchi àti Plateau. Ní báyìí náà, wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Gombe, wọ́n ti sọ̀rọ̀ jáde ní àná òde yìí o. Wọ́n sì kéde rẹ̀ wípé ṣẹ́rí àwọn èèyàn méjì òun náà ni wọ́n jọ Ọlọ́run nípè báyìí nípasẹ̀ àrùn àjàká òkò COVID-19. Gẹ́gẹ́ bí alága ikọ̀ tó ń gbógun ti ìtànkálẹ̀ àrùn COVID-19 ní ìpínlẹ̀ ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Idris Mohammed, bó ṣe pa bìyú àbìdún rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday, ó ní pé ẹ̀wò nínú àpapọ̀ àwọn tí àwọn fura sí lẹ́yìn tí wọ́n ń lọ bí 363, 1363, tó ṣeé ṣe kí wọ́n ní àrùn COVID-19. Ó ní ẹ̀wá wò ó, ó ní pé àyẹ̀wò tẹ́yì tí ń lọ bí 31 òun náà ló ti jáde, tó sì jẹ́ pé nínú wọn àwọn 31, àwọn márùn-ún òun náà ló jẹ́ wípé wọ́n ní àrùn náà. Bákan náà, ó ní pé àpapọ̀ àwọn tí wọ́n ní àrùn náà nípínlẹ̀ ọ̀hún, ó ní wọ́n ń lọ bíi 124 báyìí bí àwọn sì ń sọ̀rọ̀ ní àná òde yìí, tó ì jẹ́ pé àwọn tí wọ́n ń lọ bíi 15 ni àwọn ti dálẹ̀, tó yẹ pé àwọn tí wọ́n wá ní àrùn náà tí àwọn wò nísànsán òun ni wọ́n jẹ́ 31 báyìí. Ó wá ní ṣùgbọ́n sáà, nǹkan tó pa mi tútù sí ni lọ́kàn òun náà ni pé nínú àkọsílẹ̀ márùn-ún ọ̀tún tí àwọn rí pé wọ́n ní àrùn COVID-19, ó ní pé ṣẹ́rí àwọn méjì wọ́n jẹ́ Ọlọ́run nípè nínú rẹ̀. Ẹ̀wẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n hàn yín, wọ́n ní pé ikọ̀ lẹ́yìn tí ń rí sí ìpínwọ́ ìtànkálẹ̀ àrùn COVID-19 ní ọjọ́ Ẹtì Friday, wọ́n mọ̀ ti sọ di mímọ̀ wípé àwọn 11 òun náà ni wọ́n ti ṣe àyẹ̀wò fún lẹ́ẹ̀mejì báyìí lórí àrùn COVID-19, tó yìí jẹ́ pé sáká ni ara wọn dá bí oníhun àti pé àrùn náà ti kúrò lára wọn. Ẹni tó jẹ́ igbákejì alága ikọ̀ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n hàn yín, ọ̀jọ̀gbọ́n Tèmítọ́pẹ́ Alóńgẹ, òun náà lọ́mọ sọ̀rọ̀ yìí wípé ẹ̀wò ṣẹ́rí bí wọ́n ṣe dá àwọn èèyàn 11 òun náà sílẹ̀. Oníṣẹ́ wá wò báyìí, àwọn aláìsàn tí àwọn ń wò lójú báyìí òun náà ni wọ́n jẹ́ 32 báyìí. Alóńgẹ, ẹni tó pa bìyó àbìdún ọ̀rọ̀ náà, ó ní pé gbogbo àwọn tí wọ́n ń wò lójú ló jẹ́ 32 ní ìpínlẹ̀ Plateau. Ẹ̀wẹ̀ wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún mọ̀ ti sọ̀rọ̀ ní ọjọ́ Ẹtì Friday, tó sì ní pé àwọn èèyàn tí wọ́n ń lọ bíi 10 níye òun náà ni àwọn ti dá sílẹ̀ báyìí o, tí wọ́n ti bọ́ ní ọwọ́ àrùn COVID-19. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìlera ní ìpínlẹ̀ náà, dókítà Ìmọ̀gàn Lára, òun náà pa bìyú àbìdún yìí nígbà tí ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀. Òun náà lẹ́ni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Danladi Atu, àti ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn Damanga, ọ̀ni wọ́n jọ sọ̀rọ̀ yìí ní ìpínlẹ̀ Plateau. Nígbà tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì ń tọ ọ̀rọ̀ bẹ̀rẹ̀, wọ́n ní pé ẹ wò ó, àwọn tó ní àkọsílẹ̀ kan ní ọjọ́ ìjọ ọjọ́bọ̀ Thursday lẹ́yìn tó jẹ́ wípé wọ́n kéde rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ àjọ tí ń gbógun ti ìtànkálẹ̀ àrùn wípé márùn ni, ṣùgbọ́n àṣìṣe náà ni wọ́n ṣe. Ó ní kì í ṣe márùn o, wípé ẹyọ kan náà ni ní ìpínlẹ̀ Bauchi. Ẹ̀wẹ̀ wọ́n ní báyìí náà, wọ́n ní àwọn mẹ́sàn-án míì òun náà ni ara wọn ti yá báyìí o, tí wọ́n sì lọ sílé ẹ̀kọ́ wa wọn. Ẹlẹ́ẹ̀ náà ló wà nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde lórí bí wọ́n ṣe ń fún àwọn aráàlú gbọ́ bí gbogbo rẹ̀ ṣe ń lọ lórí ìtànkálẹ̀ àrùn COVID-19 ní ẹ̀ka tó ń rí sí ètò ìlera ní ìpínlẹ̀ Bauchi, lẹ́yìn tí wọ́n sì jẹ́ kí àwọn oníròyìn ó mọ̀ Lánàá òde yìí.
Wọ́n ní nínú àwọn 14 tó nífẹ̀ẹ́ sí ipò olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ ní ààrẹ Muhammadu Buhari ti náwó mú Gàmbàrí o. Ààrẹ Muhammadu Buhari náà ni wọ́n ní kò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lára pẹ̀lú ìyànsípò ọ̀jọ̀gbọ́n Ibrahim Gàmbàrí gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ, torí àwọn ìdí tó ṣe pàtàkì kan ni. Ọ̀kan lára ìdí náà ni láti bu ọlá fún ẹnìkan lára àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ipò yìí. Wọ́n ní aago 8 àárọ̀ ọjọ́ ìṣẹ́gun Tuesday ní Buhari ti pinnu pé Gàmbàrí òun náà ni òun ò mú o, tí ó sì sọ fún ọ̀kan lára àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ipò yìí, ẹni tí ó fẹ́ mú láti bu ọlá fún ẹni náà kò mọ̀. Bẹ́ẹ̀ ni ààrẹ Muhammadu Buhari kò fẹ́ kí ó bá ẹni náà ní ẹ̀já fún, torí bí wọ́n ṣe jẹ́ síra wọn náà ni o, tí kò sì ní fẹ́ jẹ́ kí ó mọ̀ rò pé òun náà ni ipò yìí tọ́ sí o, pé tóun sì ti ń dọ́fun tòló lórí tòyà mọ́ ní ẹ̀yìn ọ̀rẹ́yìn tí ò wá padà bọ́ sóun lọ́wọ́. Òun náà ló fi pé tó yìí sọ fún mi pé ibi ò fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ, pé ọ̀tọ̀ lẹni tí mú o. Wọ́n ní ní aago 11 òwúrọ̀ ni ààrẹ ṣèpàdé míì pẹ̀lú àwọn ọmọ òye náà láti sọ ìdí pàtàkì tó fi mú Gàmbàrí fún wọn pé ó du Gàmbàrí nìkan náà ló kúnjù nínú gbogbo wọn, àmọ́ tí ó fi ọ̀rọ̀ náà síkùn ṣáájú ìgbà náà, torí wọ́n ní ojú làgbáyà àgbàlagbà kan kì í yẹnu. Wọ́n ní ká sọ pé ààrẹ Muhammadu Buhari fẹ́ ṣe nǹkan tí àwọn aráàlú ń rò ní pé bóyá torí pé bí wọ́n ṣe súnmọ́ra wọn tí wọ́n sì ti bára wọn ṣiṣẹ́ rí, wọ́n ní ọ̀tọ̀mọ́ ní ẹni tí ààrẹ Muhammadu Buhari ò bá mú, tí ẹni tí ó súnmọ́ gidigidi náà ni ò bá mú. Àmọ́ tí Buhari ò ṣe bẹ́ẹ̀, tí Buhari sì mú ẹni tí ó rò pé ó ní ìrírí jù tí ó sì lè ṣe ìrànlọ́wọ́ pàtàkì fún orílẹ̀-èdè wa Nàìjíríà lásìkò tá a wà yìí.
Sọ ọ̀gbẹ́ni Ògúnṣínà ẹ fẹ́
Lórí ìròyìn tí mo kà láìpẹ́ pẹ̀lú àbá tó ní í ṣe pẹ̀lú pípéwọ́ ìtànkálẹ̀ àrùn tí àwọn ọmọlé aṣojú ṣòfin kejì tí wọ́n jíròrò lé lórí pé àwọn ò fẹ́ kí ọ̀rọ̀ kòrónà kó di nǹkan tó jẹ́ pé kò ní tètè parí lóde wa Nàìjíríà, tí wọ́n sì ń jíròrò lórí àbá náà wípé báwo làwọn ṣe fẹ́ ṣe tó fi jẹ́ pé àwọn tó bá ti ní àrùn yìí tán fẹ́ rú àwọn dókítà lágbára, bíi kán rí ẹni tí wọ́n rò pé ó ní, kán sì mú, kán fi sí ibì kan, kán fi yá, kán mú ilé kan tó jẹ́ titi aráàlú, kán fi àwọn tí wọ́n fura sí pé wọ́n ní kòrónà sí, kí wọ́n fi wọ́n síbẹ̀. Táwọn Nàìjíríà sì ń sọ pé ilé bí ìgbà tó jẹ́ pé èèyàn ń ṣe ìjọba ológun ni, pé kò bójúmu. Àwọn gómìnà ilẹ̀ yìí náà sọ pé wọn ò bu àwọn gbọ́. Àwọn ọmọlé aṣojúṣòfin kejì sọ pé ṣé àwọn ni àwọn ń ṣe ojú fún ni àbá ọmọ Nàìjíríà, pé àwọn ò ní nǹkan kan láti bù wọ́n gbọ́, pé títa àwọn ni káwọn ṣe òfin. Kí lẹ rí sí ọ̀rọ̀ méjèèjì?
Ẹ ṣé. Fún àǹfààní àwọn aráalé tó ń gbọ́ wa, á lọ kékeré sínú òfin ilẹ̀ yìí ní òwúrọ̀ yìí. Ǹjẹ́ mọ̀ pé nínú òfin ilẹ̀ yìí, gómìnà ìpínlẹ̀ ní agbára láti gba ilẹ̀kílẹ̀ tàbí ilékílé tó bá jẹ́ ti ẹnikẹ́ni ní òfin orílẹ̀-èdè wa yìí. Fún àpẹẹrẹ ǹsìn, gómìnà lè ní bóyá ilé tó wà níbí báyìí, bóyá gómìnà nílò ẹ̀, ó lè ní ilé yìí o fúnra no, ó lè fún kì í ṣe fún ara tí o, ó lè sọ pé fún àǹfààní ìlú, public interest, public usage,
fún ara tiẹ̀ ká máa pa, ká máa là, ká máa yàn
Overriding public interest.
very public interest, a fẹ́ lo kínní, àbí ilé yín gba ojú ọ̀nà kọjá o, àbí bóyá a fẹ́ kó lè wòsàn, àbí ilẹ̀ ìjọba ni, àbí nǹkan kan tí gómìnà bá ti sọ pé òun ò nílò irú ilẹ̀ bẹ́ẹ̀ yẹn, àbí a fẹ́ tó di isolation center bí nǹkan táwọn ilé ìfẹ́ ṣe ń sìn.
Afẹ́fikọ́lé ìwòsàn.
Ohun tí òfin sọ ni pé gómìnà akànfẹ́ ni ẹ ní ọjọ́. Òfin ti sọ iye ọjọ́ tá fẹ́ ni ẹ pé àfún ní ọjọ́ báyìí o, kẹ́ fi kó ẹrù yín o, tàbí kẹ́ni ẹ lọ ṣe òdiwọ̀n ilé yẹn, iye tó bá jẹ́ gbọ́dọ̀ ẹ fún òfin sọ pé gómìnà fún ní alternative, kò ní kó fún ní ilẹ̀ míì, kò ní kó fún ní ilé míì. Tó sọ ni pé kó fún ní compensation, gbà má bínú, ẹ ó lè fún ní gbà má bínú.
tó bá ní ìwé òun nílẹ̀.
Gómìnà ni òfin fún ní agbára yẹn, kò fún ní àwọn ọmọ aṣòfin ní agbára yẹn. So bẹ́ẹ̀ àwọn aṣojúṣòfin yẹn kọ́wọ́ bọ òfin tó fún gómìnà ní àṣẹ láti gba ilẹ̀, ó yẹ kí wọ́n lè sọ fún gómìnà pé a fẹ́ kọ́wọ́ bọ òfin yìí. Alákọ̀ọ́kọ́ ni ẹ̀dẹ́nẹ́lẹ́kejì, ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti wà lórí àbá tó fẹ́ sọdọ̀ òfin yìí, pé alákọ̀ọ́kọ́ ni pé ẹ̀kàn mú láti orílẹ̀-èdè Singapore ni, ẹ̀kàn mú ẹ̀ ṣe nǹkan kan, ẹ̀kàn ṣéǹjì orúkọ, topic nìkan lẹ ṣéǹjì, gbogbo ohun tí bó ṣe kọ́lẹ̀ Singapore náà lẹ ṣe kà sáwọn ará Nàìjíríà lè sí, ẹ copy and paste nìkan lẹ ṣe.
Bẹ́ẹ̀. Copy and paste.
Ibi tí Singapore wà, ẹyọ ìyẹn kúrò ńbẹ̀, ẹ fi Nàìjíríà sí ibẹ̀ nìkan níyàtọ̀.
Tó wà nínú òfin ọ̀hún. Inú mi dẹ̀ dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́dún sọ fún àwọn aṣojú-ṣòfin pé kò dáa, a lè gbárùn nǹkan báyẹn, pé wọ́n sọ fún gómìnà. Èmi ń wò pé lójú tèmi pé ó yẹ kí àjọṣepọ̀ tó dán mọ́rán kó wà láàrin àwọn aṣojú-ṣòfin ìpínlẹ̀ àti gómìnà ìpínlẹ̀ wọn. Fún àpẹẹrẹ, nípínlẹ̀ Ọ̀yọ́, a ní ọmọ aṣojú-ṣòfin kejì 14 la ní, a dẹ̀ ní gómìnà, a dẹ̀ ní àwọn aṣòfin àgbà, sẹ́nẹ́tọ̀, a ní mẹ́ta. Ṣe mọ̀ pé ó yẹ kí àjọṣepọ̀ wà láàrin gómìnà àtàwọn aṣojú-ṣòfin wa tó wà lábújá yìí pé ó da ìwọ ṣojú àwọn èèyàn Ṣakí East, Ṣakí West àti Isbo, ó dà, èmi gómìnà àwọn aráàlú Ṣakí West, Ṣakí East àti Isbo, kí ni o fẹ́ lọ ṣe? O fẹ́ lọ sọ àbá tó máa di òfin, jẹ́ ká jọ wò papọ̀. Irú àbá wo ló lè gbé lọ síbẹ̀ tó máa pé gbogbo wa, tó máa pé àwọn tí a jọ ń ṣojú? Tí kò bá ti sí àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin gómìnà àti àwọn aṣòfin, irú àwọn wàhálà kéékèèké kéékèèké báyìí máa ṣẹlẹ̀ tí ò dẹ̀ da fún ìjọba wa ara wa. Ó kàn jẹ́ pé ní orílẹ̀-èdè yìí náà, àwọn aṣòfin yẹn náà gbọ́dọ̀ fi ọgbọ́n kún, torí àwọn gómìnà wa nígbà míì wọ́n máa fẹ́ ṣe bámúbámú ni mo yó, tàbí ká sọ pé agbára máa ń gùn wọ́n bí agbára yìí, àìmí gómìnà ìpínlẹ̀ yìí ọ̀dàrí honourable níwọ̀, ìwọ òjò honourable lọ, ó lè sọ ohun tí màá ṣe fún mi.
Ẹ já wo èrò ọkàn àwọn aṣòfin yìí tí wọ́n fi ṣe. Èrò ọkàn tó dáa ni pé àwọn àrùn tí ó lè mọ ràn mọ́ bíi iná ẹ̀rùn tó lè tètè ràn yàn, tá a lè kó ràn yàn, òun náà ni wọ́n pe orúkọ àbá yìí.
Viral infection.
Ẹ̀hẹ́n, ẹ ṣe.
Ṣe rí nǹkan tí mo fẹ́ ká wò ń bẹ̀ ni pé ẹ ṣe rí, kò sí nǹkan tó burú nípa ẹ ṣe àbá, ẹ fẹ́ sọ àbá kan di òfin láti dènà àrùn tó ń tàn kálẹ̀.
Láti pinwọ́ àrùn.
Kò sí nǹkan tó burú rárá rárá ń bẹ̀. Àmọ́ bá ṣe ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́, èèyàn máa ń wá ojútùú abẹ́lé sí wàhálà abẹ́lé ni, local solution for local problems. Ẹ wò pé ó da gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, àwọn wàhálà wo lẹ́ni ní bí orílẹ̀-èdè wa ń sìn? Tí n bá lówó lọ́wọ́, mo lè ra ilẹ̀ mi, mo lè kọ́ ilé mi, mo lè gbé borehole síbẹ̀, mo lè faná síbẹ̀ tó bá wù mí, àbí pẹ̀lú owó iṣẹ́ tí mo ṣe. Ẹ gómìnà ẹ ọba kan, ẹ honourable kò ní dé lọ́la kó sọ pé òfin kò sọ pé kẹgbẹ́ ọgbọ́n ilẹ̀ pátápátá lọ́wọ́ mi tí mo fi ṣe ọgbà ẹ̀mí ṣiṣẹ́ fún. Ìyẹn ò dáa, ìyẹn ò dáa.
Ẹ ṣé. Tó ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Mo ti wà ní ojú ìwé kẹsàn-án ìwé ìròyìn Punch báyìí, níbi tí ẹni tó jẹ́ adájọ́ àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń pa á láṣẹ àbí tó ti ń rọ àwọn adájọ́ àgbà yòókù ní ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè yìí pé kí wọ́n gbé ìgbésẹ̀ tó lórin, kí wọ́n sì ṣe ìdásílẹ̀ àwọn tí wọ́n bá fi ẹ̀sùn kankan lẹ́yìn tí ò rajaja tí wọ́n wà ní ibùdó ìtún oríṣi ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ sọ, wọ́n ní pé adájọ́ àgbà lórílẹ̀-èdè Tanko Mohammed ó ti pa láṣẹ fún àwọn adájọ́ àgbà ní àwọn ìpínlẹ̀ 36 ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi mọ́ olú ìlú wa Àbújá wípé kí wọ́n gbé ìgbésẹ̀ kànmọ́nkí àwọ̀ gbọ́dọ̀ pẹ́ ní ìsà kẹ̀kẹ́, kí wọ́n sì jẹ́ kí àwọn èèyàn tó wà ní ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè yìí kí wọ́n ó fìrò nítorí pé wọ́n ti pọ̀ jù ńbẹ̀. Gẹ́gẹ́ bí ẹ sọ ọ̀rọ̀ wọn wípé kí wọ́n gbé ìgbésẹ̀ yìí, yálà kí wọ́n ta wọ́n lójì ni àbí kí wọ́n ní kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n ti ń lò nǹkan bíi ọdún 6 ní ọgbà ẹ̀wọ̀n tàbí jù bẹ́ẹ̀ lọ, tó yẹ pé wọn ò tí ì rí pàtó ẹ̀ṣẹ̀ kan àbí ìdájọ́ kan tí wọ́n gbé kalẹ̀ lé wọn lórí. Wọn ní pé ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó tún jẹ́ alága fún ẹ̀ka ètò ìdájọ́ ní orílẹ̀‐èdè yìí, ó pàbíyọ àbìdún ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé kan tó fi ránṣẹ́ ní ọjọ́ 15 oṣù karùn-ún tá a wà yìí. Gẹ́gẹ́ bó sọ, ó ní pé wò ó, òun gbé ìgbésẹ̀ yìí, ó sì fi sọwọ́ sí orí ìtàkùn ayélujára ẹ̀ka ètò ìdájọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ ká dókè lọ́hùn ibi tá a fi á padà mú.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàrin 60 ọjọ́ péré. Wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000 Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ́tún lè lo C of O yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Sọ Mohammed níbi tí a ka ọ̀rọ̀ náà dé, ó sọ̀rọ̀ síwájú ní pé ìgbésẹ̀ àti ọ̀rọ̀ tí òun fi léde yìí, òun náà ló mọ̀ wà ní ìbámu pẹ̀lú ìpè tí àjọ ìṣọ̀kan àgbáyé lẹ́yìn tí wọ́n pè tí wọ́n fi ń rọ àwọn orílẹ̀-èdè wípé kí wọ́n mú àdínkù bá iye àwọn èèyàn tó wà ní ibùdó ìtúni níwàṣe yìí nítorí ìgbésẹ̀ àti òté tí wọ́n fi lélẹ̀ láti jìnnà síra ẹni àti láti wà ní ìyàsọ́tọ̀ lójúnà àti pínwọ́ ìtànkálẹ̀ àrùn COVID-19. Adájọ́ àgbà nílẹ̀ yìí kò ṣe aláìbu ẹnu àtẹ́lu bí àwọn èèyàn ṣe pọ̀ lẹ́yìn tó pé wọ́n dúró de ìgbésẹ̀ ìdájọ́ ní ọgbà ẹ̀wọ̀n náà. Wọ́n ní ẹ máa wò ó, nínú àwọn èèyàn tí wọ́n ń lọ bí 70,000 àti èyí tó lé díẹ̀, ó ní pé tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n. Ó ní pé ǹjẹ́ èyí tí ẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n ń lọ bíi 2,050 àti àwọn míì, òun náà ló jẹ́ wípé wọn ò tí ì mọ ìgbà tí wọn ò dá ẹjọ́ wọn. Mohammed sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n tí ẹ bá wá wo àwọn ìgbésẹ̀ àti àwọn èèyàn tó wà ní ọgbà ẹ̀wọ̀n yìí, ó ní pé ìlànà kí wọ́n ta kété sí rẹ ni kí afẹ́fẹ́ ayọ̀ lè bá àfẹ́ sí wọn, kí wọ́n má bàa tún lè di lùgbàdì àrùn kòrónà. Ó ní pé eléyìí kò lè wà ní ìmúṣẹ. Nítorí ìdí eléyìí lọ́wọ́n fi rọ àwọn adájọ́ léyìí tí wọ́n wà ní ìpínlẹ̀ tí wọ́n jẹ́ adájọ́ àgbà ń bẹ̀ wípé kí wọ́n tiẹ̀ ṣe àbẹ̀wò sí ibùdó ìtúniníwàṣe ọ̀hún, kí wọ́n wo nǹkan tí òun sọ àti pé kí wọ́n gbé ìgbésẹ̀ tó lórin, kí wọ́n ṣe ìdásílẹ̀ àwọn ẹlẹ́wọ̀n tó yẹ pé ẹ̀ṣẹ̀ wọn ò rájájá àbọ̀n tí wọ́n kàn fi síbẹ̀ wípé kí wọ́n máa najú ń bẹ̀ náà. Wọ́n ní pé inú àwọn èyí tó yẹ kí wọ́n síjú àánú wò, òun náà ni àwọn tí wọ́n ti lọ bí ọdún 6 tàbí jù bẹ́ẹ̀ lọ tí wọn ò tí ì mọ ọdún tí wọ́n ó da ọ̀run ńlá sí lórí ìgbésẹ̀ àti iṣẹ́ ìdájọ́ wọn. Ó ní pé àwọn tí ọjọ́ orí wọn bá ti tayọ àlà àti àwọn tí àrùn míì tó bá ń ṣe.
Àjọ tó ń gbógun ti ṣíṣe owó ìlú kúmọkùmọ lóde wa Nàìjíríà, EFCC, ti fún ìpínlẹ̀ Èkó ní ọ̀kan lára àwọn ilé àwòṣífìlà tí wọ́n gbà lọ́wọ́ Diezani Madueke pé kí wọ́n mọ̀ kó àwọn tí wọ́n fura sí pé wọ́n ní àrùn kòrónà sí òtá túmọ̀ sí COVID-19. Lánàá ọjọ́ Ẹtì Friday ni a gbọ́ pé àjọ EFCC, àjọ tó ń gbógun ti ṣíṣe owó ìlú kúmọkùmọ fún ìpínlẹ̀ Èkó, ní ọ̀kan lára àwọn ilé tí wọ́n gbà lọ́wọ́ ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ mínísítà tó wà fọ́rọ̀ epo rọ̀bì lóde wa Nàìjíríà láyé ìṣàkóso ọ̀mọ̀wé Goodluck Jonathan, èyí ní Diezani Alison Madueke, pé kí wọ́n mọ̀ kó àwọn tí wọ́n fura sí pé wọ́n ní àrùn kòrónà tí í ṣe COVID-19 síbẹ̀ láti mọ̀ tọ́jú wọn. Eléyìí náà ni wọ́n ní Madueke pàdánù rẹ̀ lọ́dún 2017 látàrí àṣẹ ilé ẹjọ́ gíga tí ìjọba àpapọ̀ tó jókòó sí ìlú Èkó ṣe o. Adarí àjọ EFCC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Muhammed Rabo, sọ pé àwọn gbé ìgbésẹ̀ yìí láti ṣe àtìlẹ́yìn fún ìjọba lójúnà àti pinwọ́ ìtànkálẹ̀ àrùn kòrónà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà kan kan sára sí wọn pé èyí náà ni ó yẹ kí wọ́n máa ṣe o, dípò tí wọ́n fi wọ́n máa ṣe àbá wípé kí wọ́n máa gba ilé àwọn èèyàn àbí kí wọ́n kàn máa mú àwọn èèyàn káàkiri. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ilé òun náà ni àjọ EFCC, ICPC ti gbà lọ́wọ́ àwọn tí wọ́n kẹsẹ̀ bọ́ra kọ owó òsì bẹnu, tí wọ́n ṣe owó òlú kúmọkùmọ, tí wọ́n lò ní pọ́npọ́, tí wọ́n sì sọ pé bẹ́ẹ̀ ni ó fò lọ lákàtà wọn láìṣẹyẹ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ilé báyìí náà ló wà tẹ́sì rèé orúkọ àjọ EFCC lára wọn tí wọ́n ti tìpa fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Wọ́n ní kí ló dé tí wọ́n ò ṣe máa lo àwọn ilé yìí, kí wọ́n sì máa kó àwọn tí wọ́n fura sí pé wọ́n ní àrùn kòrónà sí, dípò tí ìjọba àpapọ̀ fi máa ná ogunlọ́gọ̀ owó láti gba ilé ìtura. Torí wọ́n ní láìpẹ́ ni a gbọ́ pé àwọn kan tí wọ́n dé láti orílẹ̀-èdè UAE, èyí ní United Arab Emirates, àti àwọn tí wọ́n kó láti ilẹ̀ Gẹ̀ẹ́sì náà ni wọ́n ní pé wọn ò mọdó tí wọ́n dọ̀rùn lásì o nígbà tí wọ́n kó wọn dé orílẹ̀ wa Nàìjíríà, tí wọ́n sì wò pé ibo ni wọ́n fi wọ́n á sí kó tó di pé wọ́n wá lọ fi owó gba ilé ìtura fún ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Wọ́n ní kí ló dé tó fi jẹ́ pé àwa akànfẹ́ náà láti máa sọ owó nù, pé ọ̀pọ̀lọpọ̀ ilé náà ló yẹ kán ṣí sílẹ̀, ṣèbí àwọn tí wọ́n tiẹ̀ sọ pé wọ́n ní ṣèbí wọ́n ní wọ́n kó owó wọ́n lu owó ìlú ní pópó náà ni o, pé kí ló dé tí.
Wọn ò fi mọ́ lu àwọn eléyìí. Àwọn Nàìjíríà wọ́n sọ èrò ọkàn wọn, inú wọn dùn tí wọ́n sọ pé irú eléyìí òun náà ni àwọn fẹ́ o.
Tó ẹjẹ máa mẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ondo ni mo wà, níbi tí Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ ọ̀hún ti ní pé ẹ wo, àwọn gbé ìgbésẹ̀ tó lórí, bẹ́ẹ̀ làwọn ti gùn lé ìgbésẹ̀ láti tanná wádìí owó kẹ̀yìn tí ń lọ bíi bílíọ̀nù 4 àti ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ tí wọ́n ní wà ní àsùnwọ̀n ilé ìfowópamọ́ kan tó jẹ́ kọ̀lọ̀fín. Bákan náà ni wọ́n pe tó jẹ́ kọmíṣánná fún ètò ìṣúná àti akọ̀wé owó ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ̀rọ̀, wọ́n ní pé Ilé Ìgbìmọ̀ Asòfin ní ìpínlẹ̀ ọ̀hún ọ̀nà ni wọ́n ti gùn lé ìwádìí lé tó lórin wípé bó náà ni owó ta wí bó ló ṣe débẹ̀, àti pé bó náà ni ìjọba ìpínlẹ̀ ọ̀hún bí wọ́n ṣe ṣe àwárí rẹ̀. Wọ́n ní pé owó yìí ọ̀hún náà ni wọ́n fi sí àsùnwọ̀n kọ̀lọ̀fín ilé ìfowópamọ́ sẹ́nìtì kan lẹ́yìn tó yẹ pé wọ́n ní ìṣàkóso kan tó kó gbá wọlé ní ìpínlẹ̀ náà. Ọ̀hún náà ni wọ́n ṣe owó náà lọ́jọ́sí. Wọ́n ní owó tá a wá ń wí yìí ọ̀hún náà ló mọ̀ ti wà ń bẹ̀ ní nǹkan bíi ọdún 10 sẹ́yìn tí wọn ò gbà á, tí wọn ò sì débẹ̀. Wọ́n ní pé ńgbà tó yá, wọ́n ní òní ìṣàkóso Rotimi Akeredolu ọ̀hún náà ló tanná wádìí tanlẹ̀ débi owó ọ̀hún, tí wọ́n sì gbọ́ owó náà, tí wọ́n sì ní wípé wọ́n ná owó ọ̀hún láì bùn Ilé Ìgbìmọ̀ Asòfin gbọ́. Wọ́n ní ẹ̀ka asòfin ní ìpínlẹ̀ ọ̀hún ọ̀hún náà ni wọ́n ti ránṣẹ́ sí ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìṣúná Wálé Akíntẹ̀rìnwá àti ẹni tó jẹ́ olùsírò owó àgbà ní ìpínlẹ̀ ọ̀hún Láolú Akíndọ̀lírẹ̀ wípé kí wọ́n wá farahàn o níwájú Ilé Ìgbìmọ̀ Asòfin ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, kí wọ́n sì pa bìyú àbìdó bí wọ́n ṣe rí owó ọ̀hún àti bí wọ́n ṣe gbà á, ibo náà ni wọ́n ná owó náà sí, kí náà ló dé tí wọ́n fi wá ṣe òṣàlódò tí làbẹ́làbí òfin mọ̀ tí wọ́n ò jẹ́ kí àwọn gbọ́. Wọ́n ní pẹ́sẹ́ ìrówó yìí wọ́n ró wọn aṣọ di bí ìgbà tí wọ́n bá ẹfọ̀n lábàtà tí wọ́n yọ̀ bẹ́tì tí wọ́n rò bí omi ló mu kú síbẹ̀ ni. Ẹni tó jẹ́ adarí Ilé Ìgbìmọ̀ Asòfin ọ̀hún Bámidélé Olóyè Lóògùn ọ̀hún náà ló pa láṣẹ fún Akíntẹ̀rìnwá àti Akíndọ̀lírẹ̀ wípé kánmọ́nkíá kí wọ́n kó gbogbo òwe tó ní í ṣe pẹ̀lú bí owó náà ṣe rìn wá. Wọ́n wá sọ̀rọ̀ pé Akíntẹ̀rìnwá ti sọ̀rọ̀, ó ní pé ẹ wò ó, ọ̀wọ́n yọjú sí wọn nígbà tó wá ń sọ̀rọ̀ ní ọjọ́ Ẹtì Friday lẹ́yìn ìjókòó lé ẹni tó jẹ́ alága ìgbìmọ̀lé lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àsùnwọ̀n ìlú Adémọ́lá Adámisàn. Nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní ẹ̀wọ́ ṣẹ́rí ṣíṣe ni àwọn gbé ìgbésẹ̀ tó lórin tí àwọn sì gbọ́n ìwé owó náà wò yẹ́bẹ́yẹ́bẹ́. Wọ́n ní pé aṣòfin lẹ́yìn tí ó ń sojú ẹkùn ìdìbò Ìrẹ̀lẹ̀ ọ̀hún náà ló sọ̀rọ̀ yìí. Ó ní pé ńgbà tí owó náà ti wà ní ilé ìfowópamọ́ fún bí ọdún 10 sẹ́yìn, ó ní ìjẹ́yìn tí ẹ mọ̀ pé ṣíṣe náà ni èrè ọmọ ogun orí owó náà. Ó ní yàtọ̀ sí owó yìí, àwọn fẹ́ mọ iye èrè lẹ́yìn tó ti wà níbẹ̀ kan nínú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní pé wò ó, àjọ EFCC gbọ́dọ̀ tanná wádìí Akérédolú ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ, wọ́n ní ẹ̀wé tí wọ́n ṣe yìí ó kù díẹ̀ káàtó. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde láti wẹ́n tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ìpínlẹ̀ náà, Sadok Akintoye, ó sọ ní ọjọ́ Ẹtì Friday, oníṣẹ́ rí ìjọba ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo, ó ní pé wọn ò fi òótọ́ ọdún ṣe o, bẹ́ẹ̀ náà sì ni wọn ò wúre wípé tó o bá ní pé Ọlọ́run rí o, máa jẹ́ kí àwọn èèyàn náà rí o lórí owó tí wọ́n gbà yìí lè tó jẹ́ kọ́lọ́fín, ó kù díẹ̀ káàtó.
Tọ́lọ̀ ń bá rí ọ, jẹ́ káwọn ènìyàn náà rí ọ. Lórí ọ̀rọ̀ kòrónà, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan tó filẹ̀ Gẹ̀ẹ́sì ṣe ibùgbé tó tún jẹ́ dókítà onímọ̀ṣègùn òyìnbó la gbọ́ pé ó kú ọ àti ìyàwó rẹ̀ lẹ́yìn ọjọ́ 10 tí wọ́n yẹra fúnra wọn o.
Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ àrùn kòrónà tá a túmọ̀ sí COVID-19, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà dókítà James Onaya àti ìyàwó rẹ̀ Mary ní àrùn kòrónà ti pẹ́ báyìí nílẹ̀ Gẹ̀ẹ́sì lẹ́yìn ọjọ́ 10 tí wọ́n yẹra fúnra wọn. James Onaya náà ni ó jẹ́ ọmọ ọdún 89 tó kú ní ọjọ́ 24 oṣù kẹrin, tí ìyàwó rẹ̀ sì kú ní ọjọ́ 4 oṣù karùn-ún. Àwọn méjèèjì kú sí ilé ìwòsàn King George Hospital tó wà ní ìlà oòrùn ìlú London, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi tó wa létí o. Àwọn ọmọ mẹ́ta náà ni wọ́n fi sí ààyè lọ. Ọmọ wọn òkè ẹni ọdún 25 ṣe àpèjúwe wọn gẹ́gẹ́ bí òbí rere tó sì máa ń ṣiṣẹ́ takuntakun fún orílẹ̀-èdè wa Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ Gẹ̀ẹ́sì òun náà ni wọ́n fi ṣe ibùgbé. Dókítà Oníyà ló wá láti ìlú Onitsha ní ìpínlẹ̀ Anambra lórílẹ̀-èdè wa Nàìjíríà, àmọ́ tí ó kàwé ní ilé ìwé gíga Sussex tó wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Tó bàbá wa Michael Ogunṣínà, ẹ jí ká wo ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ adájọ́ àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí bàbá sọ, àti pé ìgbésẹ̀ bí ètò ìdájọ́ ṣe ń falẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ojú wo lẹ fi wò ètò ìta pé ètò ìdájọ́ ò falẹ̀ ni Àwọn ẹlẹ́wọ̀n wọn ò ní pọ̀ báyìí. Wọ́n làwọn míì ti wà ń bẹ̀ fún bí ọdún 6 tí wọ́n sì ń dúró de ìdájọ́.
Ìdájọ́.
Yóò bá sì bọ̀ wọ́n ní pé bí ọ̀rọ̀ bá ti ń pẹ́ ńlẹ̀, yóò máa gbọ́n mọ́ni lọ́wọ́ ni.
Ẹ ṣe. Ká tiẹ̀ fọ́kọ́ fi àkókò yìí kí àwọn adájọ́ wa kan tó jẹ́ pé wọ́n ti ń ṣe ìdájọ́, wọ́n ti ń gbọ́ ẹjọ́, wọ́n dẹ̀ ti ṣe ìdájọ́ ní orí ẹ̀rọ ayélujára internet. Wọ́n ti ń ṣe online judgement ní ìsìn. Wọ́n ti ń fi nǹkan tá à ń pè ní Zoom ní wọ́n fi ń gbọ́ ẹjọ́ nísìn. Mo dẹ̀ wò pé n tó da náà nìyẹn, ara wọn nǹkan gbàlódé ta ní káwọn náà máa lò nìyẹn. Lórí pé ẹjọ́ ń falẹ̀ ṣẹ́rí, kì í ṣe wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́ ẹ wo sálẹ̀, kì í ṣe òní ló ti bẹ̀rẹ̀, kì í ṣe ayé Tanko ló ti bẹ̀rẹ̀, kódà kì í ṣe ayé Katsina-Alu ló ti bẹ̀rẹ̀.
Olókèlè ń wo ẹ̀wò sàlẹ̀.
Nǹkan tó ti pẹ́ tó ti pẹ́ ńlẹ̀ ni. And nǹkan tí ó jẹ́ pé fún àpẹẹrẹ ǹsìn, ẹ wo ẹjọ́ tí wọ́n gbọ́ láìpẹ́ tó ti gbogbo orílẹ̀-èdè, ẹjọ́ Orji Uzor Kalu tó ti bẹ̀rẹ̀ láti ọdún 2007, tó jẹ́ pé wọ́n dájọ́ ọdún 2020, ọdún 13 ni wọ́n fi gbọ́ ẹjọ́ kan kó tó dájọ́.
Ojú ìsọ̀kalẹ̀.
Nígbà ààrẹ wa àná Goodluck Jonathan, wọ́n bẹ̀rẹ̀ nǹkan kan tó ń pè ní arbitration of criminal justice, ACJ. Ṣẹ́ni kìíní yẹn ó dáa gan, ó dáa gan, á dẹ̀ mú ìgbẹ́jọ́ àwọn ọ̀daràn kó yá. Àmọ́ ṣe rí ìgbẹ́jọ́ náà wá gba àkókò, ó gba àkókò tó pọ̀, torí ẹ ṣe ẹlẹ́rìí, ẹlẹ́rìí yóò wá sọ̀rọ̀, yàtọ̀ sí ẹlẹ́rìí yẹn ní láti ṣe ìwádìí fínífíní láti rí i pé kì í ṣe pé mọ́mù ló mú ẹyẹ bẹ́tà kan máa bẹ̀. Ohun tẹ́mi àkàn sọ ni pé ṣẹ́rí kínní ọwọ́ ẹ̀dọ́jọ́ àgbà náà ló wà tó bá jẹ́ pé ìgbẹ́jọ́ máa yá kíákíá. Fún àpẹẹrẹ ńsìn, ní ìgbà kan ní orílẹ̀-èdè wa yìí, tó máa sọ pé wọ́n fẹ́ ṣe ìdájọ́ tribunal títí àwọn olóṣèlú tó máa dìbò, ìgbẹ́jọ́ tó bá ẹjọ́ tó bá jáde láti ibi ìdìbò, ó máa tó bí ọdún 4, ọdún 5. Arántí ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ pé ńgbà tó pọ́dún 4, tìpínlẹ̀ Èkìtì ńgbà tó pọ́dún 4 tí Ṣẹ́gun Òní ti wà ń bẹ̀ lọ́tọ̀ ní àwọn kó ló wọlé, Fáyẹmí ló wọlé. Àmọ́ ní ìsìn tí adájọ́ àgbà kan dé tó ní àárọ̀, gbogbo ìgbẹ́jọ́ ìbò kó rọjò oṣù 6 sí oṣù 8 lọ. Ṣe ni pé ní ìsìn ó ti yàtọ̀ tó a ti sọ pé torí an end must come to litigation, òpin gbọ́dọ̀ dé bá ìgbẹ́jọ́. So ẹ gbọ́dọ̀ di pé láàrin tó bá sọ pé ó jalè o, tó máa lo jalè láàrin oṣù 3, adájọ́ ẹ gbọ́dọ̀ gbọ́ ẹjọ́ yìí. Ó bá fipá bẹ́yàn lò pọ̀ ni o, láàrin oṣù 3 gbọ́dọ̀ tí reform ìyàtọ̀ tó máa dé bá ètò ìdájọ́, ọwọ́ adájọ́ àgbà ló wà lórílẹ̀‐èdè yìí. Èmi náà ti ń pariwo ẹ̀ tiwẹ́tiwẹ́ pé ọ̀nà tí a fi ń gbẹ́jọ́ lórílẹ̀‐èdè yìí kò fẹ́, ó dàbí ẹni pé kò fẹ́ bá ti gbàlódé mu. Àwọn orílẹ̀-èdè àgbáyé mi tó kù, wọ́n ti ń ṣe kíákíá kíákíá láàrin oṣù tó ṣe rí. Wọ́n dẹ̀ sọ pé àwọn olóyìnbó máa sọ pé justice delayed is justice denied.
Just nine.
Ẹjọ́ tẹ bá fi falẹ̀ yóò jẹ́ kí ìdájọ́ tòótọ́ kó náà falẹ̀ ni. Bí ẹni pé èèyàn mọ̀ọ́mọ̀ fi ẹ̀tọ́ èèyàn dùn yàn ní tẹ́ bá ti ṣèdájọ́ kíákíá. Ní àná ni mo ń ka pé wọ́n dá ẹnìkan ní ẹjọ́ pé kó lọ sí ẹ̀wọ̀n ọdún 14. Ẹni yìí torí pé fipá báyọ̀ lò pọ̀, ẹni tí wà ní àhámọ́ láti bí ọdún 3 sẹ́yìn. Wọ́n ṣe wàá dá ẹjọ́ ẹ̀ ń sìn ọdún 3 pẹ̀lú ọdún 14, ó jẹ́ ọdún 17 tó ti lò.
17.
Ẹ̀ tí màá fi kálẹ̀ ni pé àwa náà aráàlú, ẹ jẹ́ á yà fún ọ̀ràn, ẹ jẹ́ káwa náà sá fún ọ̀ràn ẹ̀.
Ẹ ṣe lórí ilé Madueke tí wọ́n ní pé kí wọ́n mọ̀ kó àwọn tó fura sí pé wọ́n ní àrùn kòrónà sí, ó ní í ṣe pẹ̀lú béèrè àkọ́kọ́ tí mo bí pé dípò tí wọ́n fi mọ́ gbalé onílé, pé inú àwọn Nàìjíríà dùn pé àwọn ilé àwọn tí wọ́n ti tẹ́ ẹ ti mú pé owó ìlú náà fi kọ́ náà lu owó ìlú pópó.
Táwọn yẹn tó finúfíndọ̀ dá padà náà, àwọn ilé yẹn kan máa fi ṣe isolation centers. Ìtẹ́sí máa gba ilé káàkiri gbogbo abandon project, gbogbo àwọn building federal government tó pọ̀ káàkiri orílẹ̀-èdè tí ó ní tẹ́ fi ṣe, ẹ sọ di equip, ẹ sọ di isolation center. Ìgbésẹ̀ tí EFCC gbé ó dùn mọ́ wa nú, àmọ́ tí Madueke nìkan kọ́, wọ́n pọ̀ tí wọ́n ti fínúfíndọ̀ fi àwọn ilé wọn sílẹ̀, àbí tí wọ́n ti ẹ̀rí pé wọ́n dáràn, wọn dẹ̀ jiyàn páwọn ò dáràn, wọ́n dẹ̀ ti fi àwọn ilé ilẹ̀, ẹ ti gbẹ́sẹ̀ lé, ẹ fún ìjọba kan lò fún àsìkò yìí. Ìgbésẹ̀ tó dáa ni o, mo dẹ̀ kí àjọ EFCC.
Ẹ ṣe. Ẹ̀yin aráalé, ó ti kàn yìí o. Nọ́mbà tẹ́ fi lè pè wá òun náà ní 08055009850.
Ẹlẹ́kàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín àti ẹ ti ń pè.
Àwọn látògbọ́n ọ̀rọ̀ láti ń pè.
À ń gbọ́ yín o.
Inú wa dùn fún ọ̀rọ̀ tí.
Mr.
Ògúnṣínà.
Tí wọ́n sọ ní ìsìn, irú ìdájọ́ Nàìjíríà kájí kọ́ máa ya kákákákákáká, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wọ́n wà, ẹlòmíì wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá fún bíi ọdún 3, ọdún 4, kí a jẹ́ kí ẹjọ́ máa yá kíákíá o. Inú wọn dùn, ara mi gbà.
Ẹ ṣé. Àmín, àmín, ẹ ṣé.
Ẹ ṣeun.
Ẹ ṣé. 08055009850 nọ́mbà tẹ́ láǹfààní láti pèsè. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ bá yín rédíò yín sílẹ̀.
Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Ọlọ́run ní ta.
Iléeṣẹ́ yìí sì ní jóná lágbára Ọlọ́run.
Àmín o.
Àmín.
Lórí ọ̀rọ̀ pásítọ̀ Láwọlá ló ń sọ̀rọ̀ láti wò ó.
Yes sir, àgbọ̀ yín sir.
À ń gbọ́ yín o.
Lórí ọ̀rọ̀ ìdájọ́ tí ń falẹ̀ yẹn náà lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí. Pé tí wọ́n bá lè bá wa wo ṣe ìwádìí tí wọ́n bá fẹ́ ṣe, ká jẹ́ kó mọ̀ ọ́n yá. Tí ìwádìí wọn ìbá ń yá, tí ìdájọ́ òdodo sì ń tẹ̀lé, inú gbogbo ọmọ orílẹ̀-èdè ó máa dùn. Gẹ́gẹ́ bí tí Ọ̀gbẹ́ni Wádẹ̀ sọ, inú mi dùn sí pé kí àwa aráàlú náà sá fún ọ̀ràn. So eléyìí yóò mú kí àlàáfíà tó pọ̀ sí ní orílẹ̀-èdè wa. Ẹ fún ètò ẹ̀ ní bàjẹ́ o.
Àmín o.
Àmín, àmín, àmín. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣeun sir.
08055009850 nọ́mbà tẹ́ láǹfààní láti pèsè.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Jẹ́kì Àkàndé
À ń gbọ́ yín sà.
láti Fẹ̀rànjẹ́sọ area.
À ń gbọ́ yín sà.
Àpò tí èmi fẹ́ dá sí òun náà ni ti ọ̀rọ̀ ìgbésẹ̀ táwọn EFCC gbé yẹn. Gbogbo ilé tán ti gbà ó pọ̀ ràbùjá káàkiri àgbáyé. Ètò ń bẹ l'Àbújá, tó ń bẹ l'Ékòó wà ń bẹ. Kẹ́hìn kẹ́hìn isolation center síbẹ̀. Ipò tó fi máa lọ gba ilé onílé táwọn èèyàn ṣe wàhálà ṣe. Kò kúkú sí ẹ̀tọ́ kankan tí Nàìjíríà ń ṣe fáwọn ọmọ orílẹ̀-èdè tó wá jẹ́ pé property wọn lọ́tún máa gbà lọ́wọ́ wọn.
Lérò ọkàn yín àbí?
Sá.
Mo ní bẹ́ẹ̀ yín ṣe rò.
Bí mo ṣe rò lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí coronavirus, àwọn palliative kò síbi tán pé so that ní táwọn èèyàn wá ṣe wàhálà tó fi ọjọ́ orí wọn láti ọ̀pọ̀lọpọ̀ ọdún kó tó máa gbà lọ́wọ́ wọn ó dàbí èèyàn jẹ.
Ẹ ṣé gan sir.
Ẹ kú ètò.
Ẹ ṣé.
Ẹ ṣeun sà.
Ọlọ́run ń sùn. Ọlọ́run ń sùn.
08055009850. Hello.
Hello.
Hello sà, ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá?
Ẹ káàárọ̀.
Yes.
Àpọ́n Ismail ní látògbòmọ̀ṣọ́. Ilé Ògbómọ̀ṣọ́.
Látògbòmọ̀ṣọ́. Yes sir, à ń gbọ́ yín sà.
Ẹ jọ̀rọ̀, lórí àwọn federal government tí wọ́n fẹ́ máa pín oúnjẹ fún àwọn ọmọléèwé ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ wọ́n ṣẹlẹ̀ a mẹ́nu bà nínú ìròyìn lónìí.
Kókó láti kà.
Kókó ni àkàntì kà. Àwọn nǹkan lóríṣiríṣi pọ̀ èyí tí àgbéyẹ̀wò tẹ́lẹ̀ dá sí. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kó tó.
Ọlọ́run ní tó.
Mo kí bàbá wa Michael Ológun, Michael Ogunṣínà.
À ń gbọ́ yín o. Ṣínà.
Bàbá yín kí yín o.
Ẹ kó ètò sà.
Yes ma.
Ọmọ Nàìjíríà rere ni yín lórúkọ Jésù, ẹ̀ ní bàjẹ́.
Orúkọ yín. Àmín.
Àmín.
Ẹ ṣeun. Káàdì wọn kàn fẹ́ kí lórí tó.
Wọ́n kọ́ fẹ́ kí.
08055009850 nọ́mbà tẹ́ láǹfààní láti pè sí lónìí. Nínú àwọn ìròyìn míì léyìí tí ó tún wà ní iwájú wa, ibẹ̀ náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ìṣe ọ̀kọ́kọ́ ẹ̀dá Boko Haram nígbà tí ikọ̀ iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tó finá mọ́ wọn níbùbá wọn. Ẹ káàárọ̀.
Hello.
Lọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ìyá Mùsùlùmí ní l'Ógbómọ̀ṣọ́.
Lọ́gbọ̀mọ̀ṣọ́.
À ń gbọ́ yín mà.
Wọ́n kí Àmọ̀tẹ́kùn Michael Ogunṣínà.
Ẹ ṣe, èmi náà kí yín o.
Ọlọ́run bá yìí mọ̀ bá mi ṣe àlékún àlàáfíà fún yín.
Àmín.
Àmín o.
Èmi náà sọ̀pọ̀tì Sẹ́nitọ́ Bọ́lá Tinubu pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ pé gbogbo àwọn tó bá fìdí mọ́lé. Tó bá fáìní wọn tòótọ́, olúkálùkù wọn mọ̀ fìdí mọ́lé. Kọ́dà máa jẹ́ kí ìdájọ́ òdodo kó tètè yá kíákíá.
Yes.
Káwa náà sì sá fún ọ̀ràn dídá.
Ẹ ṣeun.
Tá a bá dáràn, à nílò ẹ̀wọ̀n o.
Àmì wọn ò sì ní dàbọ̀ wá lọ́rùn.
Ọlọ́run yóò bá wa lẹ́kọ̀ọ́ tó lọ o.
Wọn ò ní kó bá wa. Àmín, àmín o,
Àmì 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 àmì
Yóò lè pọ̀ gbogbo àgbáyé ni.
àmì àmì àmì
àmín o, àmín o,
Èyí Nàìjíríà nìkan ní ilé fún òsì.
àmì àmì àmì, ẹ ṣeun.
àmín. Ẹ ṣeun.
Ọlọ́run ti ta wáyé.
Àmì àmì àmì.
Àmín.
Tó nígbà tí ìgbélé ti wọlé lọ́wọ́ wọ́n ní pé iléeṣẹ́ tó ń rí sí ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní ẹ̀ka tí ń gbọ́ awuyewuye tí ń lọ àti ìròyìn ọ̀nà ni wọ́n ti sọ di mímọ̀ níbi ìpàdé tó ní í ṣe pẹ̀lú ìpàdé àwọn oníròyìn ní ọjọ́ Ẹtì Friday àná òde yìí, tó ń sọ di mímọ̀ wípé àwọn ẹbí àwọn agbésùmọ̀mí nínú èyí tá a ti rí àwọn ìyálọ́mọ tí wọ́n ń lọ bíi 33 àti àwọn ògo wẹrẹ tí wọ́n ń lọ bíi 39, òun náà ló jẹ́ pé wọ́n ti ṣe àkójọ rẹ̀ báyìí o láti paṣẹ àwọn ikọ̀ àkọláfíà dólè lórí ìgbésẹ̀ àti gbé ìgbésẹ̀ tó lórìn. Wọ́n ní pé wọ́n ṣe àkójọ àwọn èèyàn nígbà tó jẹ́ pé àwọn èèyàn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tí wọ́n fọ́n dàgbé ní bùbá wọn.
Hello. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Ẹ jọ, ṣé agbègbè mi ń bá sọ̀rọ̀?
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
À ń gbọ́ yín.
Ẹ kí ló ṣàmì tí ń pẹ́ ẹgbẹ́ mo ní ọtí alẹ́ kan ni.
À ń gbọ́ yín.
Nípa ìjẹta yẹn bí ìjẹrin àti bí àárọ̀ àná àgbẹ̀yìn dáadáa.
Ẹ
Wọ́n lóun ẹ̀ program yẹn kò kéré pákì.
ok.
Tó àtúndẹ̀ ń gbọ́ bí ọ̀lẹ́ níbi ajínigbé yẹn náà là ń gbà kẹta dáńbí.
Ẹ ṣe.
Ẹgbẹ́ bá wa àjọṣe tó wà níbi ẹ́ńjìn ẹ̀jẹ̀ dákun.
Ó dáa sà.
Sọ ẹ̀rọ ìgbà yẹn lọ, ẹ sì fẹ́ píṣẹ́ o.
Ẹ ṣe o, yes sir. Ẹ ṣe.
Ẹ ṣe.
08055009850.
Ń bá ká gba bí ẹyọ kan sí i kí a tó mọ tàtàpínṣẹ̀ lórí ètò láàárọ̀ yìí.
Kàn sí. Hello.
Ẹ bá wa yín ní tẹ́ fi ń pa sílẹ̀.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín àbí kẹ́ ẹ pa.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Hello.
Ẹni Rasaki Àkànbí láti bí kan.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín o.
Ẹ jọ̀ọ́, nígbà tẹ bá ń àkíyèsí kan ni mo ṣe, nígbà tẹ bá ń sọ kókó inú ìròyìn, àwọn ti fọkàn sí pọ́ìntì kan tá a fẹ́ dá sí.
Ok.
Ṣùgbọ́n tẹ bá ń sọ fúlẹ̀ bá ní sọ́mọ́ tó kí ló ń fà á? Èyí gẹ́gẹ́ bíi télọ̀ gbọ́ ń pa ọ̀rọ̀ ìjọba àti ìjọba gbé fún àwa télọ̀ tó iye owó kankan ní kankan kan, ṣùgbọ́n ẹ̀ sọ kókó ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ mọ́.
Ẹ àkókò ni, àkókò ni, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Àkókò ni kò ní. Ẹ ṣe.
Ẹ ṣe.
Tó ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ ṣé o, mo fẹ́ dẹ̀ kí àwa ará ilé náà pé kájọ nítorí ọlọ́ọ̀gbá ìsọ̀lẹ̀ kan ẹ̀wọ̀n òjọ́lé o. Ẹ jẹ́ ká rí i pé a sá fún ọ̀ràn ní gbogbo ọ̀nà pátápátá, àwa rẹ̀ rógun àkóbá lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àmín àmín.
Títí ọjọ́ ajé Monday tá tún mọ̀ pàdé lórí ètò Elétí Ọ̀fẹ́, èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́, Táyọ̀ Táyọ̀ láwọn tún pàdé o.
Kúnlé Fani, ẹ kú kalẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lèní o.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
Gbẹ́gun bá pé gbà nítàn ọ̀jẹ̀.
Ológbòjò ní bàbá wọn.
Òdìdẹrẹ́. Ẹjẹ́ fọ̀pá lù àrán.
Kágogo fọ̀hún akínjáde.
Ọ̀kọ́lọ́mbọ kéde fẹ́ máa já ní para.
Àṣàyàn ọ̀rọ̀ ṣe tán tí ó mọ kù bí òjò.
Òdìdẹrẹ́. Àgbọ́mọ̀mẹ́tí kúrú ètò.
Akọ́nilẹ́kọ̀ọ́ fòye ayẹyẹ ni.
Mo ní gbàgbé ìrònú àbáàdì.
Òdìdẹrẹ́.
Bá a ṣe dọ́là tán ládé erin.
Abẹ́yìn mẹ́tàn.
Àbísọ̀sọ̀ mú òdi.
Ìfọ̀rọ̀wérọ̀.
Orin àgbọ́dúnú tó ń tàgbéyẹ̀wò àwọn tí ń ṣẹlẹ̀ láwùjọ.
Láfitẹ́ ètò lódù.
Ifá àkànlò èdè tó tèdè tó jíire láṣẹ fún un.
Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ níkànnì Olúyọ̀lé 98.5 FM.
Náà lẹ́ẹ̀mọ́ gbọ́ Lókògùn FM 96.3 àti Ajílétí FM 92.1.
Tó fi dórí ìtàkùn àgbáyé.
Ní gbogbo ọjọ́ Sátidé Àbámẹ́ta láàrin aago 9 àárọ̀ sáago 11 àárọ̀.
Bẹ́ẹ̀ ṣe máa pàdé àwọn àgbà pèdèpèdè bí òkúta kan méjì tí rí ní èkùrọ́.
Yíyà àwa ni o, bẹ́ẹ̀ bá ń pa wá ni, àwa ni, àwa náà sì kọ́, Ọlọ́run ọba ni. Odídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà. Bẹ́ẹ̀ bá jòǹgbé, ẹ mọ̀mọ̀ jòǹgbé. Ẹ pàdé wa Adémọ́lá Adéníyì àti Wálé Rufai lórí ètò tuntun Òdídẹrẹ́ lórí ìkànnì yìí.
Òdídẹrẹ́.
Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́.
Hello, children.
Hello, Auntie.
Is learning fun? Kiddies Challenge is the program on Oluyole FM 98.5 every Saturday from
11 a.m. to 11:30.
It's engaging, engrossing, and enriching. Let's come together to relax and bring out the exceptional academic and social-cultural skills. Kiddies Challenge. It's exceptional.
Kókó ní ọ̀lẹ́, kókó ní ọ̀lẹ́, ọ̀rọ̀ àṣírí tí kò hàn sọ́mọ aráyé o, kókó ní ọ̀lẹ́.
Ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ àṣírí ni àkànṣe ètò tí ìkànnì tá a wà yìí, Olúyọ̀lé 98.5 FM, ilé akéde oríta Basọ̀run, Ìbàdàn. Ọ̀rọ̀ àṣírí wo lẹ̀ ń bọ̀? Má jágbọ́ wo lẹ̀ ń bára yín sọ? Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ àṣírí, àṣírí ni. Ṣùgbọ́n bọ́ọ̀ bá yí wọ́n fẹ́ ni abádà àṣírí pọ̀. Yóò bẹ gbòòsà sétí aráyé ni o. Ọ̀rọ̀ àṣírí àgbà pèdèpèdè ni. Bàbá òwúyẹ́ Kẹ́hìndé Aládé Abẹ̀rù Àgbà. Olú máa fòbelè tukọ̀ ètò náà. Ń gbọ́ Abẹ̀rù Àgbà.
Ṣé nípa ọ̀rọ̀ àṣírí? Nǹkan kì í ẹsẹ̀ ràgó síbẹ̀ kú mẹni tẹ́ ẹ ní.
Ó gbèlè o. Gbogbo ọjọ́ Àbámẹ́ta Sátidé ni ó máa wáyé o. Láti aago 9:30 sí aago 10:30 alẹ́. Lórí ìkànnì tá a wáyé 98.5 FM. Ilé akéde oríta Basọ̀run Ìbàdàn. Ẹ kú ojú lọ́nà o.
Ọ̀rọ̀ àṣírí tí kò hàn sọ́mọ aráyé o, kókó ní olè.
Ẹyẹ tó bá fara wẹ́gùn, ẹ̀yà ro ni ó sùn.
Yọ̀tọ̀mí la wà, ètò bàbá àwọn ètò ṣàkótí ò ṣeé fi wé bàtà ayùn láíláí ta níjẹ́ fadigbọ́nà ń kú erin. Yọ̀tọ̀mí la wà, ètò yín, ètò wa tẹ́ ẹ ti mọ̀ jaládùn ẹ̀ bọ̀ lọ́jọ́ tó ti pẹ́. Yọ̀tọ̀mí la wà pẹ̀lú atọ́kùn ètò Wálé Rufai Ìṣọ̀lá Ògùn ọmọ abíkan. Yọ̀tọ̀mí la wà, àwọn orin àgbọ́dúnú móríyá tó sín pẹ́pẹ́, ẹ̀dọ̀ kí èdè ọ̀rọ̀ tùnú tó ń tàwàdò òun ẹ̀fẹ̀ tọ́gbọ́n sodo sínú ẹ̀. Yọ̀tọ̀mí la wà, ọjọ́ Àìkú Sunday ní kẹ́ ẹ̀ tó pàdé atọ́kùn lórí ètò, bẹ̀rẹ̀ látago 4 sí 6 àrọ̀lẹ́ lórí ìkànnì tá a wà yìí, Olúyọ̀lé FM 98.5, pẹ̀lú Wálé Rufai ọmọ bàbá dúdú abẹ́sẹ̀ bíi Kilimanjaro. What? Kilimanjaro.
Àwa la pèdè máma pèdè sí.
Àwa náà kọ́ Olúwa ọba máa ní.
يا رمضان هلي هلالك، يا رمضان حنا صوامك، يا رمضان نور علينا يا رمضان.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí, ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀ níbi tí àwẹ̀ ọdún ní dé dúró. Bákan náà la tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin onígbọ̀wọ́ tó fi mọ́ gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti níjọ níjọ lórí àwọn ètò tẹ́ sanwó fún nílé akéde Ọ̀yọ́, ibi tó ti lérè láti jọ bá gbogbo ẹ̀yin tó tún wá wù láti ṣonígbọ̀wọ́ ètò kan àbí èkejì nínú àwẹ̀ Ramadan tọdún yìí, ìbáàjẹ́ wá sí ìdájí tàbí tafsir ìrọ̀lẹ́, bó sì jẹ́ ìrun pípé tàbí ìkíni lẹ́yìn bá ń fẹ́, òòrùn tó kù táṣọ gbẹ o. Ṣèbẹ́ mọ̀ pé COVID-19 ti ń bẹ lóde ọ̀dá nǹkan kan dúró láti fowó yín gbé ẹ̀sìn ọ̀là lárugẹ lórí rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Olúyọ̀lé 98.5 FM àti BCOS tẹlifíṣàn. Ilẹ̀kùn àǹfààní yẹn sì ṣí sílẹ̀ ní room 110, ilé akéde oríta Basọ̀run Ìbàdàn, tàbí ká ẹ pé alága.